Torí pé bàbá ẹ̀ ti kú ń sìn, kó wá máa rin ìrìn rádaràda, ìrìn burúkú kan káàkiri o. Jọ̀ọ́, ṣàánú mi o, má jẹ́ kójú tì mí o, má jẹ́ kán sọ pé kò tán dí mi ò, jọ̀ọ́.
Màámi, Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kí n dójú tì yín náà. Ládùúrú gbogbo nǹkan tẹ́ ti ń ṣe fún mi látìgbà tí dáàdì ti kú, màá wá sọ pé mo fẹ́ máa dójú tì yín? Ọlọ́run ò ní jẹ́. Àní kí ẹ̀yin náà mọ̀ pé ọ̀rẹ́ kan ṣoṣo tí mo ní ni Fúnmilọ́lá. Reason tí mo dẹ̀ fi ń bá rìn ojú pé ìwọ ẹ̀ dàbí tèmi ni, òun ló jẹ́ kí n máa bá rìn.
Dẹ̀ wá máa wo ọmọ dáadáa ní Fúnlọ́lá náà. Ó kàn jẹ́ wípé ẹ̀yin méjèèjì ẹ ṣọ́ra fún àwọn atọ́nijẹ ni. Àwọn ọkùnrin ni mò ń sọ yẹn o. Wo, kò sí nǹkan kan tó fẹ́ fún yín. Ẹ ṣọ́ra fún ìlérí orí ahọ́n lásán. Wo ibi tó sì ń lọ jìnnà, má jẹ́ kán fi tiwọn kó bẹ́ẹ̀ o. Àdúrà tí mo kàn ń gbà ń sìn ni wípé kí JAMB eléyìí tó fẹ́ ṣe ń sìn kó kójú òṣùwọ̀n. Wò mí, màá rún párúnsẹ̀, màá ṣá gbogbo ara jọ tí màá fi rán ẹ lọ sílé ìwé gíga. Sórí tó bá ti lè kàwé ẹ tó o ní páálí ẹ lọ́wọ́ báyìí, kò sí nǹkan kan tọkùnrin kan fẹ́ fi ẹ ṣe.
Ẹ ṣé màámi, ẹ ṣé, èmi náà dẹ̀ ní dójú tì yín. Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́, Ọlọ́run á bù sápò yín. Kò ní wọ̀ yín lọ́rùn o, màámi.
Àmín ọkọ mi, ò ṣe é.
Òrìṣà bí ìyá ò sí.
Pẹ̀lẹ́ ẹ̀hẹ́ bọ́lá kábà.
Ìyá lálábàárò ọmọ.
Orékè.
Òrìṣà bí ìyá ò sí láyé yóò.
Kí àjọ.
Ìyá lálábàárò ọmọ.
Má bínú ọ̀rẹ́ mi, tí n bá tún mú dání lẹ́nu, ọmọ tí mo ya lọ́wọ́ ẹ̀ kò ní ṣàánú mi lọ́jọ́ mi.
Ṣáàjà máa lọ jọ. Wọ́n ti bẹ̀rẹ̀ tutorial báyìí.
Má bínú, mo ti ṣe tán ìwọ́n kan mo ń dúró dè náà. Torí lẹ́tọ̀ tí mo gbádùn ní Mr. Barua ẹ̀ tó bá ń kọ́ èèyàn báyìí, especially olódo gan, orí ẹ̀ máa sọ tiwa ni àti tó bá yẹ pọ́n tẹ̀lé olódo yẹn bọ̀ láti ilé ẹ̀.
Nǹkan tó máa sọ nípa ìyàwó nìyẹn. Ó dá mi lójú pé iṣẹ́ tíṣà ni Mr. Baruwa yàn láti ojú ẹni wá. Torí ẹ̀ níṣẹ́ yẹn ṣe rọrùn fún láti ṣe.
Ó serious tó bí báwo ló ṣe mọ̀ ọ́?
Ọlọ́run gbọ́ bẹ́ẹ̀.
Hello, Angels. Hello.
Hi.
Jọjá máa lọ
Báwo ni wá? I miss you now.
Ó ti ṣe agbóhùn tó fẹ́ wí.
Ṣe rí bẹ́ẹ̀ ṣe kọjá níwájú ilé wa yẹn ni mo ti ń pè yín, but ọ̀rọ̀ tẹ́ ń sọ ó dà ní pé wà carried away.
Òótọ́ ni, òótọ́ ni.
Jọ, ìwọ gangan ni mo fẹ́ rí, ṣé a lè ríra?
Fún kí ni o? Sọ nǹkan tó bá máa sọ ń bí báyìí, mi ò kúrò ń bí.
Well, anyway, èmi ò kí ń like máa parọ́ fóbìnrin rárá, okay? Bó ṣe rí lọ́kàn mi ni mo ṣe fẹ́ sọ. Ṣú látijọ́ tí mo ti dé ilé ayé yìí, mo ò rí obìnrin tó ní complexion ẹ̀ rí. I swear to God. Mo dẹ̀ sure pé èèyàn púpọ̀ àti máa sọ fún mi pé you're very beautiful. Tó bá mind, màá fẹ́ kí èmi àti ẹ mọ́ra jù báyìí lọ.
Ọlọ́run ṣe pé o ti sọ fún ara ẹ̀. That means mo ní choice nìyẹn. Mr. Man, mo mind. Lọ́wọ́ tí mo wà yìí, mi ò ráyè tọkùnrin, ṣùgbọ́n mi ò ráyè ti ọkùnrin kankan fún mi já lọ.
Wáá.
Kí ni?
Ṣé tí ọkùnrin bá move sóbìnrin pé òun fẹ́ mọ̀ better, wá tẹ̀ yìí fún mi l'audience, you get what I'm saying? Jẹ́ ká mọ́ra jù báyìí lọ.
Bóyá nǹkan tí mò ń sọ yìí ẹ jẹ́ ẹ sọ fún ẹ kó yí ẹ dáadáa, tó bá yẹ kó fi òwú sétí kó yọ síta. Bí mo ṣe wà yìí, ọ̀rọ̀ education mi òun gangan ló jẹ mí lógún. Ṣé ọ̀rọ̀ ọkùnrin ìyẹn ẹ̀gbẹ́ kan ló wà, mi ò ráyè tọkùnrin bí mo yẹ wà yìí. Tó bá wá lè dúró o kí n fi ka gbogbo ìwé tó wù mí lọ́kàn láti kà, ẹ̀hẹ́n, maybe by then mo lè máa consider bóyá màá fẹ́ or not. But for now, read my lips, mi ò ráyè tọkùnrin kankan fún mi.
Angel. Angel. Angel.
Màámi, aṣọ àwọn big girls lẹ́ra fún mi. Ah, but màámi, inú kò sówó kò sówó iná.
Lè tún raṣọ fún mi.
Bó òrèkì, mi ì fẹ́ kí ìmúra àwọn tó ń pè ní big girls yẹn wọ̀ ẹ́ lójú débi pé ó máa lọ kó sọ́wọ́ àwọn aṣinilọ́nà kan ni mo ṣe ń tiraka láti ra gbogbo àwọn aṣọ yìí fún ẹ. Mo dẹ̀ sì máa rà jù bẹ́ẹ̀ lọ fún ẹ, ìyẹn tó bá mú ìlérí ẹ̀ṣẹ̀ ni o, tó ò dojú tì mí.
Màámi, èmi náà ń try láti má dojú tì yín. Mo dẹ̀ gbà ládùúrà pé kọ́lọ́run ràn mí lọ́wọ́.
Ah, ọkọ mi, Ọlọ́run á dẹ̀ ràn ẹ́ lọ́wọ́, o ò ní ṣìwà wù.
Àmín, àmín, ṣé màámi. Màámi. Big girls dé. Wọ́n máa gbà ládùúgbò yìí.
Mo dẹ̀ jẹ́rìí ẹ̀wọ̀n kúkú màrá mú. Wò ó, sórí ṣé ni kó o ṣàkàwé ẹ̀ dáadáa, kó o rí kó o pass. Ìjọ́ tí inú mi máa dùn jù, ah, òrékè, ìjọ́ tí inú mi máa dùn jù láyé yìí níjọ́ tí n bá bẹ́ẹ̀ di gbádàgbọ̀n ipò ń lọ síléèwé gíga.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á dùn wá nú, àdúrà wa gbà, inú wa dẹ̀ dùn.
Àmín ọkọ mi. Àmì ọkọ mi, bí Gẹ̀ẹ́sì dé o.
Òrìṣà bí ìyá ò sí láyé yóò.
Ẹ wá bá mi ṣe bisikíìtì yẹn dáadáa, bóyá kò kó núdù tó wà nínú pálí yẹn bọ́ torí kò gòkè mọ́.
Láyé yóò. Ìyá lálábàárò ọmọ o. Kọ́mọ kó ṣoríire. Kó ṣoríire, yeah. Ní tàbí àmọ́ gidi.
Oríṣiríṣi.
Ọlọ́run ló mọ nǹkan tó máa ṣe Mr. Adékúnlé yẹn. Tó bá lóun kọ́yàn ṣe báyìí, àyà èèyàn ló máa ranjú mọ́ ròrò, àwa máa sọ kòbòkòbò.
Ọkùnrin, Ọlọ́run ló mọ bó ṣe máa ń ṣe wọ́n.
Òun ló mọ̀ òṣì tó ń bá wọn jà tó fi yẹ pé tó bá ti rí obìnrin báyìí, wọ́n máa wòran ni.
Tí ẹ dúró ná òrèké. Ṣé lóòótọ́ nìkan tó ń sọ pé ò ní boyfriend?
Kí mo fẹ́ fi ṣe? Ṣé nǹkan tó kàn wá kàn nìyẹn ni?
It's a lie. Ṣé kìí ṣe pé ó fẹ́ máa claim virgin?
Ah, irú ọ̀rọ̀ wo nìyẹn? Ṣé ìwọ ò lè claim ẹ̀ ni?
Mo lè claim ẹ̀, àmọ́.
Ah, tí ò bá mọ̀, jẹ́ kí n jẹ́ oyè ẹ̀ ń sìn. Sórí bí mo ṣe rí bó ṣe rí mi, mi ò mọ ọkùnrin rí. I'm still very fresh and mi ò ready àti lose virginity mi ń sìn.
Má bínú ọ̀rẹ́ mi, I didn't mean to hurt you. Àmọ́ nǹkan tí mo kàn sọ ni pé kò dá bá dúró ẹ̀ ṣe wà tó ní boyfriend.
Sórí kan rí pẹ̀lú mi rí.
Má bínú, mo ti fẹ́ máa lọ, mo ní appointment lọ́sípítù lẹ́nu.
Kí ló ṣe é?
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ̀jẹ̀ á kọ́ dédé máa dà nínú imú mi. Fat kò yé mi gan, so ìtorí ẹ̀ lèmi àtàntí mi ṣe lọ sí hospital. But wọ́n wá fún wa láìpẹ́tẹ́ǹtì pé ká wálé ni.
Ah, that is serious o.
Fat.
Ó better kó tètè máa lọ. Tèmi gan bá ṣe tán sí i, mo máa lọ shop nítorí mo mọ̀ pé mummy àti máa dúró dè mí. Mo ń bọ̀, jẹ́ kí n.
Daddy. Sure, okay.
Wà òkè wọ́n kọ́.
Yeah.
Ìmúra ẹ̀ yìí ju ẹni tó ń jáde lọ. Tó ń bó ló ń lọ?
Ìgbà tí mo rí i pé ìrọ̀lẹ́ la wà, kílẹ̀ dẹ̀ tó ṣú jù, mo fẹ́ lọ gbé ọ̀rẹ́ mi tá jọ máa lọ sí club lálẹ́.
Ọlájúwọ̀n. Ó kì í fi weekend para ṣá. Tí weekend bá ti dé báyìí, fàájì bẹ̀rẹ̀ nìyẹn.
Ah! Àgbà wa búra bí mi ò bá ṣe rí, ẹ̀yin ni mo fi gbogbo ẹ̀ jọ.
Ta ló ń pòwe sí? Ta ló kọ́ ẹ lówe?
Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní key small car yín yẹn, òun ni mo fẹ́ gbé jáde.
Kọ́kọ́rọ́ ká mi. Kí ló ṣe jíìpù tẹ tí wọ́n gbé lẹ́ẹ̀mẹ́ tó lè gbé jáde?
Màá jẹ́wọ́ fún yín. Ṣé rí, mo pàdé lady kan, ó portable, ó kéré. Mo wá fẹ́ gbé mọ́tò tó kéré tó nírú stature ẹ̀, mo fẹ́ gbé lọ gbé kó ba lè mọ̀ pé mo nírú mọ́tò tó bá stature wọn.
Jùwọ́n jùwọ́n, òun kó mi mọ́ra nìyẹn o.
Ah, daddy. Ṣé ẹ mọ̀ pé tẹ bá tọ́jú mi, Wọ́n á rí àwọ̀ tọ́jú lára mi, wọ́n á mọ̀ pé torí tèmi gan òun lẹ ṣe ń ṣiṣẹ́.
Anyway, ìgbára là ń búra, kọ́kọ́rọ́ ni.
Ẹ ṣé sir, thank you. Daddy, àbí mo rí bíi 50 bay kí n kúkú fi kásẹ̀ gbogbo ẹ̀ lẹ̀, you know what I'm saying?
50,000?
You know what I'm saying?
Anyway, kò sí ibi tí mo jókòó sí. Ìlérò pé mo ní tó bẹ́ẹ̀ bọ̀, jẹ́ kí n bẹ̀ wò tó wà lápò mi. That reminds me, accountant ló gba 300,000 lọ́wọ́ ní last week. Kí ló fi ṣe?
Daddy, ọ̀rẹ́ mi Kenny, òun ló ní problem owó. Ó wá bá mi ìgbà tó wo status ní society, she understands me. Mo ṣe wò pé kí kúkú assist ẹ kó má dàbí ìgbà tó lù ẹ̀ ń ṣègbéraga. Ẹ get ẹ, òun ni mo yá.
Ò jẹ́ kí n ṣàlàyé fún ẹ. Mi ní kó má ṣoore fún yàn, but sórí oore tó ń wò yẹn, ó níwọ̀n. Tíṣu ẹni bá dẹ̀ ta nìyẹn máa fọwọ́ bó jẹ. Láti pé wọ́n nìkan kọ́ lọ́mọ olówó tó wà ládùúgbò yìí o. Jẹ́ kán realize o, má máa kó problem wá bá every day ni. Mi ní sọ́jú rẹ lọ. 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40. 40,000 ló wà níbẹ̀.
Ẹ kó wà.
Jẹ́ kí èmi náà yọ 10 sápò. Ṣé àwọn ẹlòmíì ò tún ní wá mi ní fún ọ ní nǹkan ni? 30 ni.
Okay, sir.
Kò fi ṣe fàájì tó fẹ́ ṣe.
Ẹ ṣé sir. Ẹ take care.
Ṣé káàdì tẹ̀ lálẹ́ ni àbọ̀tún dọ̀là?
Ah! Ó dọ̀là.
Ó dọ̀là.
Yeah.
Ọlọ́run aṣọ ẹ̀. But má gbàgbé pé èmi ń gbé mọ́tò tèmi lọ bí iṣẹ́ lọ́la, kò tètè dé o.
Okay, no problem.
Ọlọ́run aṣọ ẹ̀.
Àmín sir.
Oh.
Oh. All right, sir. Okay, take care.
Wọ́n ju wọ́n ju wọ́n má sáré torí Ọlọ́run o. Ọlọ́run aṣọ ẹ o.
Kí ni wọ́n diagnose pé ó ń ṣe?
Ah, mi ò gbórúkọ ẹ̀sùn bẹ́ẹ̀ rí o. Wọ́n ní hole in the lungs.
That is terrible. Kí ló náà máa ṣe sí báyìí?
Wọ́n nítorí ó ti pẹ́ tó ti wà lára mi, wípé operation ló máa ṣe fún mi.
Oh, operation?
Bẹ́ẹ̀ ni o, àmọ́ wọ́n kọ àwọn oògùn kan fún mi. So àwọn oògùn yẹn gan mo lọ rà ní pharmacy lánàá kó tó di pé mo rí bọ̀bọ̀ Jùwọ́n yẹn.
Jùwọ́n? Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ah ah, ṣé kò sọ orúkọ ẹ̀ fún ẹ ni?
Ta ni?
Bọ̀bọ̀ tó lóun fẹ́ fẹ́ ẹ níjọ́ tá à ń bọ̀ láti tutorial yẹn.
Ṣé bọ̀bọ̀ yẹn? Jọ, mi ò ráyè gbogbo yẹn.
Òrékè, òrékè lẹ́wà, bọ̀bọ̀ yẹn like ẹ gan ni. Ó ní kí n bóun bá ẹ sọ̀rọ̀ and he is ready to take good care of you.
Wo fún mi. Ṣé ègún ni mò ń sọ ńgbà tí mò ń sọ pé mi ò ráyè tọkùnrin? A ní mi ò ráyè tọkùnrin. Education mi mo fẹ́ face lọ́wọ́ tí mo wà yìí o. Bóyá later later in future o, ẹ̀hẹ́n, mo lè wá ráyè tọkùnrin. Àmọ́ nísìn tí ẹ wá gbọ́, máa wò, ọdún kẹta ni ta ti ṣe JAMB. Pẹ̀lú ẹ̀ náà àti mi tọ pẹ̀lú cut off mark. Ó wá ń sọ̀rọ̀ ọkùnrin bíbà. Ṣé tọkùnrin ló yẹ ká máa sọ ni? Jọ̀ọ́, mi ò ráyè, mi ò ráyè yẹn.
Òrékè, eré ni mo máa rò pé òun ṣe nígbà tó ní pé virgin yẹn, wípé bó ṣe dàgbà tó yìí, ò tí ì mọ ọkùnrin ẹ níbi tọ́jú orí ẹ̀ dé. Ẹ ò mọ̀ pé ohun gbogbo ló ní àkókò tiẹ̀ láyé yìí. Ẹ ṣé dìgbà tákòókò tiẹ̀ tó bá fún ẹ dá kó tó mọ̀ pé yẹ kó lọ́kọ, àbí tó di pọ́n lọ forí fún ẹ lódò?
Sọ fún mi náà, fún mi. Ṣé pé o kì í ṣe virgin bó ṣe wà yìí?
Holy Mary ni mí.
Òrékelẹ́wà. Òrékè.
Ríkì ò ready láti gbà fọ́kùnrin kankan lọ́wọ́ yìí. Ó ní pé òun ò tí ì ráyè tọkùnrin kankan nísìnyí, pé ọ̀rọ̀ school òun ló jẹ́ òun lógún báyìí. In fact, ó jẹ́ kí n mọ̀ pé virgin lòun. Mi wá nífẹ̀ẹ́ nǹkan tó máa dàbí pé èmi ni mo da plan ẹ̀ rú.
Ó mì pé virgin ni baby?
Of course. Ó ń sọ, ó dẹ̀ tún tún sọ fún mi ni. Ó ní virgin lòun. Mo dẹ̀ jẹ́rìí ọ̀rẹ́ tí mo ní, kò kí ń parọ́ rárá.
Fún mi, ó dẹ̀ jọ, torí Ọlọ́run, bá mi tàn wá síbí báyìí náà, jọ.
Ìyẹn á le díẹ̀ because mo mọ orí ọ̀rẹ́ tí mo ní, kò ní tẹ̀lé mi wá síbí báyìí láíláí, kò ní tẹ̀lé mi wá bí.
Fún mi, mo kàn fẹ́ bá sọ̀rọ̀ ni. Wo, mo ní belief pé tí bá bá sọ̀rọ̀ one on one, á consider me. Tó bá fi lè fún mi ní audience báyìí, ah, nítorí pé natural feelings òun ni mo ní fún.
Ah, kò ní dáhùn, kò ní wá bí. Mi dẹ̀ wá fẹ́ nǹkan tó máa dàbí pé nítorí ọkùnrin kan láàrin èmi àtọ̀rẹ́ mi ṣe wá dàrú, because already ọ̀rẹ́ ti ń díjà sílẹ̀ láàrin èmi àti ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Mi wá fẹ́ nǹkan tó máa darí wa rú jọ.
Obìnrin ní ẹ̀ nà ọ̀hún. Wo, Ọlọ́run fún ẹ̀yin obìnrin ní nǹkan kan ju àwọn ọkùnrin lọ. Ète ló ń pè. Mo wá fẹ́ kó lo ète yẹn, kó lo ọgbọ́n oríṣiríṣi, kó fi bá mi tàn wá síbí báyìí. Má ṣí ẹ dáadáa náà, obì á tó báyìí. Yes.
Ma try.
Jọ, Ọlọ́run á dẹ̀ fún ẹ ṣe. Tó bá rí eléyìí ṣe, gbogbo ètò bá dáwọ́ lé lẹ́yìn ẹ̀, Ọlọ́run á tún máa fún ẹ ṣe. Ah, ó ṣe gan.
Òrékè súnmọ́ bí kò gbọ́rọ̀ lẹ́nu mi. Ayé gbẹ̀gẹ́, ṣọ́ra fáyé. Ẹgbẹ́ búburú ń bà wá rere jẹ́. Ókò atọ́ni.
Oríkì. Nínú gbogbo subject pátápátá, mathematics ni mo hate jù. Ó máa ń dàbí magic lójú mi ni.
But a ní choice, a máa ṣe náà ni, because bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mi ò lè afford àti wá waste another year nílé. Ah, mi ò lè ṣe o.
That reminds me of something. Ǹjẹ́ o mọ̀ pé a need láti kàwé púpọ̀ mọ́ ṣá? Gbogbo ìtakùn tí ń kà láti jọjọ́ ẹ̀, àárí kókó ẹ̀.
Ọ̀nà wo la wá fẹ́ gbà tá a fi ní kàwé o?
Fine. Mo mọ èèyàn kan tó ready láti gbé ọ̀rìjò fún wa.
Ọ̀rìjò?
Yes.
Níbo mo ti fẹ́ rówó?
Well, ọ̀rọ̀ owó ni iná lóòótọ́, ṣùgbọ́n a ní san kọ́bọ̀.
Lọ́nà wo?
JAMB registrar ní àbúrò bàbá Jùwọ́n.
Jùwọ́n? Jùwọ́n again?
Kí ló fariwo? Ẹ́, mo ní kí ló fariwo? Ó fẹ́ yàn mí ìpà lè gbà nǹkan lọ́wọ́ ẹ̀ náà. Ẹ́, tí àǹfààní bá wà tá a fẹ́ jẹ lára ẹ̀, why not? Ẹ́, kò sí ohun tó máa ṣe fún wa. In fact, inú àdùn gan láti help wa.
Wo fún mi, èmi ò fẹ́ wàhálà o, mi ò fẹ́ wàhálà ó kú mọ̀ mi o, mi ò fẹ́ wàhálà jọ torí Ọlọ́run.
Wàhálà kí ló wà ń bẹ̀? Ó dá ìpele ò tí sú ẹ. Mi ò tí lè báyìí ti sú ẹ, ilé ti sú èmi. Ẹlẹ́dàá mi ò dẹ̀ ní jẹ́ kí èmi dọdún tó ń bọ̀ sínú ilé. Tó bá lọ, èmi á lọ́ ń tèmi.
Ìfura lògùn àgbà tọmọdé sẹ́. Ìlú tá a gbé kọ́ pa wọ́n ń jìlù. Òótọ́ ni, à ń bọ̀sibọ́sí èyí tá a gbé kọ́ ògiri. Má múlẹ̀ tí gbọ́ kó má bá gbóhùn ẹyẹkẹ́yẹ.
Oríkì.
Kóhun tó ń dùn ọ́ nínú kó má ṣe bà ọ́ nínú jẹ́ nígbẹ̀yìn. Kólúwa gbà wá lọ́wọ́ aṣọ ni mú ẹ̀dá.
Ṣé yẹn la bá wá síbí
Àfàìmọ̀ níṣẹ́ ni o.
Mo drink ẹ̀ náà.
Mo jọ torí Ọlọ́run, fi mí lẹ̀ fún mi and bọ̀bọ̀ yìí dànù.
Ní sùúrù, ó ń bọ̀.
Ẹ̀yin ladies, my God, fún mi. Òrékelẹ́wà. Thanks for coming.
Thanks for coming kí ni? Iṣẹ́ nǹkan tá a bá wá nìyẹn ni.
Mo mọ̀. Ṣebí ọ̀rọ̀ exams ní ẹ bá wa?
Ẹ nà.
Relax, Ricky, fọkàn ẹ balẹ̀.
Wo, gbogbo papers ní pátápátá ni màá bá yín ṣe arrangement ẹ̀. Okay? Ṣé kí n bá yín arrange nǹkan tẹ́ máa jẹ?
Ọ̀rọ̀ oúnjẹ kọ́ la bá wá bí báyìí. Nǹkan tá a bá wá gangan ni kó jẹ́ ká mọ báyìí máa rí ǹjẹ́ ká máa.
Ìyẹn ni kókó. Kí ni ẹ̀?
Ṣé mo fún ẹ ní textbook yẹn?
Textbook ni?
Textbook tí mo yá lọ́wọ́ Rúkà.
No, mo fún mi textbook kan.
Ó ní láti jẹ́ pé mo ti gbàgbé ẹ̀ sínú kíláàsì nìyẹn o. Jẹ́ kí n sáré lọ, jẹ́ kí n sáré lọ.
Jáde máa lọ.
Bọ̀ dúró, mi ní pẹ́ dé kọ fún mi 15 minutes, máa dé sìn.
Má pẹ́ o.
Okay.
Ok, fún mi má pẹ́.
Ah, mi ní pẹ́. Please take care of her o.
I will.
Máa dé sìn.
Mo drink ẹ now.
Mo wà okay.
Oh, ṣé kí n bẹ́ẹ̀ bù kókun?
No, o ṣé, mo wà okay.
Relax now, relax fẹ́mi tí. Fẹ́mi tí báyìí. Òrékè lẹ́wà. Ṣé o mọ̀ yí pé mo like ẹ gan? Oh, tí n bá like ẹ, mo ní máa dààmú ara mi lórí ẹ̀. Kí ló dé tó ń sá fún mi? Nígbà tí mo kì í ṣe gún. Òrékè lẹ́wà.
Kí ni gbogbo nonsense yìí náà? Ṣé nǹkan tá a bá wá síbí nìyẹn?
Ó dé farabalẹ̀. Ẹ́ ṣé sùúrù làwọn.
Ẹ̀gbọ́n náà máa padà wá lọ́jọ́ òun ni.
Wá dìgbà yìí. Kí ló ṣe? Ibo ni òpó lọ? Mo lè ń bẹ́ sọ, mo ń bẹ́ sọ. Wọ́n kò sí ìṣòro mi kò sábẹ́rẹ́. These hands are romantic. Ó lè nà. Kí ló ṣe?
Mo fẹ́ lóbi.
Àìmọ́niṣẹ́ ni o. Òrékè, ṣùgbọ́n ẹwà nìkan kọ́ la fi ń gbáyé, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ló gbà ṣùgbọ́n ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́.
Ó yẹ kó ti ṣetán náà.
Má finú wénú kó má bàjẹ́ wọ́ ṣùgbọ́n. Bójú mi lọ, ojú Ọlọ́run lọ. Bóyá mi jẹ́ òní Ọlọ́run jẹ́.
Jùwọ́n, láti òní lọ, ò tún bá ojú rere Ọlọ́run pàdé mọ́. Nítorí nǹkan tí ó ń dùn mọ́ mi nú tí mo fi ń yangàn, òun ló fipá gbà lọ́wọ́ mi.
Iyọ̀ iyọ̀, ó tún fi iyọ̀ já.
Ọlọ́run á dá fún ẹ.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ ń bí?
Ṣebí nǹkan tó gbé mi wá ṣe ń bí ni.
Bóyá mi jẹ́ òní Ọlọ́run jẹ́. Ibi ènìyàn ò sí, Ọlọ́run ń bẹ níbẹ̀ o. Onílárí sẹ́dá tó mọ̀ mọ̀lá.
Nǹkan tó jẹ́ kí n dára dé ẹ nìyẹn. Àṣeyàn burúkú ni ẹ. Ẹranko lásán lásán ni ẹ tó fi aṣọ èèyàn bora.
Oríkì, mi ò mọ gángan pa ẹ̀. Ọ̀rọ̀ orí bó ṣe rò. Ojú elédè ètò ọ̀rọ̀ orí bó ṣe rò, mi mọ gángan pa ẹ̀. Bí ẹ kò mọ̀ pé mi lè ṣe é jàǹbá.
O ṣe ṣe mo ti sọ mí di dàbí mo ṣe dà. Mo jẹ́ ẹ sọ fún ẹ, má tún ever nílé ayé ẹ sọ pé o fẹ́ wá sílé mi. Mi ò fẹ́ rí ẹ ń sàkání mi mọ́ láyé láyé. Ìwọ wàá kó ní tiẹ̀ wájú.
Òrékè.
Òrékè, wà ó ní tíṣù kan wá clean gbogbo nǹkan tó dá sílẹ̀ yìí.
Jùwọ́n! Jùwọ́n! Ṣé wọ́n Mo fẹ́ bá sọ. Jùwọ́n. Ọ̀rọ̀ lọ́sọ̀ ló sọ fún mi pé ó sọ fún mi pé oníwà burúkú báyìí lọ́kàn sí. Ó sọ fún mi pé tí nǹkan burúkú tó fẹ́ ṣe sí.
Ó lè ṣe sùúrù náà. Ní sùúrù, ṣó ṣe fi sára kú ni? Kò ṣe fi sára kú náà. Wo bí mo ṣe ń wo ọmọ yẹn, goosebumps kọ́ bẹ̀rẹ̀ sí ní yọ lára mi ni. Mi ò mọ̀ gbà tí mo rọ fáńdù lẹ̀.
Ìwọ sọ fún mi pé ìwọ ọ̀gá tó lọ fábí àdúgbò burúkú tó ti ní lọ́kàn tó fẹ́ wù sí. Ó ní wọ́n ṣì tó ti ní lọ́kàn tó fẹ́ wù sí. Ṣé ìwọ ṣe ti kó ẹjọ́ ọkọ̀ wọn wà láàrin mi àtọmọ ẹ? Relationship tí wọ́n ti build for years tó ní wà burúkú gbádùn ìṣẹ́jú márùn-ún. Ó wá jẹ́ relationship wọn.
Bẹ́ẹ̀ni ló ń bẹ̀rẹ̀. Ah! Àbẹ̀wò ni ẹ̀gbìn relationship relationship. Ṣé o gbowó iṣẹ́ ni? Ṣé mo ò sanwó iṣẹ́ fún ẹni? O lè bẹ̀rẹ̀ sí ní pariwo lé mi lórí. Out of my house!
Tóbi jáde, wọ́n jáde o, ṣùgbọ́n bí mo ṣe ń lọ yìí, àbọ̀bọ̀ jù wọ́n, jù wọ́n àbọ̀bọ̀ o.
Mo ṣe bí oṣù. Alọ́ra ńlá ni nǹkan ìgbọ́dọ̀ wá bọ̀ ẹ̀. Mother get tight.
Òrìṣà bí ìyá ò sí. Ìyá lálábàárò ọmọ. Òrìṣà bí ìyá ò sí láyé yóò. Ìyá lálábàárò.
Orí ń fọ́ mi ni.
Ẹ gbà mí. Orí ń fọ́ ẹ látàárọ̀ ló wá díjú mọ́nú ilé ló bẹ̀rẹ̀ sí ní ìwà ẹkún mu. Níwọ̀n tí mo ti ń retí kó wá bá mi ní ṣọ́ọ̀bù láti ẹ̀ẹ̀kan. Ẹ́ kí ló ti wá lò báyìí?
Mi ò tí ì lo nǹkan kan.
Ó dáná, ṣáwa lọ wá nǹkan tó máa lò. Ṣé o ti jẹun ṣá?
Ẹ, mo ti jẹun.
Wá lọ wá paracetamol rà kó o tiẹ̀ sì lò yẹn ná. O gbọ́? Gbà. Sáré lọ ra paracetamol kó o tiẹ̀ sì wá lò ná. Óyá, óyá, óyá. Pẹ̀lẹ́. Orí mi ẹlẹ́dàá máa má jẹ́ ìṣòro ìlú ẹ́.
Òrìṣà bí ìyá ò sí.
Malaria ti ilẹ̀ ló kò gbọ́ bọ̀rọ̀. Ẹni bá ti bímọ púpọ̀ wàhálà.
Ìyá lálábàárò ọmọ. Òrìṣà bí ìyá ò sí láyé yóò. Ìyá lálábàárò.
Kí ló dé?
Mo wá bẹ́ẹ̀, wọn ò mọ nǹkan kan nípa ìwà burúkú tí Jùwọ́n ń ṣe. Ojú ẹlẹ́dẹ̀ẹ́ rí pé mi ò mọ nǹkan kan nípa ẹ̀. Jọ̀ọ́ nítorí Ọlọ́run dáríjì mi jọ̀ọ́.
O ò lè mọ̀. Torí o wá fi mí ṣẹlẹ́yà ni àbí?
Ẹlẹ́yà kẹ̀, mi ò wá fi ẹ́ ṣẹlẹ́yà. Mo kàn fẹ́ kó mọ̀ pé mi ò mọ nǹkan kan nípa nǹkan tí Jùwọ́n ṣe sí ẹ. Jọ̀ọ́ nítorí Ọlọ́run dáríjì mi.
O ò lè mọ̀. Báwo lo ṣe fẹ́ mọ̀? Owó tó yẹ pa jẹ̀gbudò ní ẹ̀wọ̀n wáyàn kùnrin. Ká ní mo mọ̀ pé oní ìranù ni ẹni. Ṣé o bẹ́ẹ̀ máa bẹ́ẹ̀ rìnrìn òṣì ni?
Oríkè jọ̀ọ́, jọ̀ọ́ dáríjì mi. Jọ̀ọ́ mi mọ̀ ń pa ẹ́. Ọlọ́run rí mi àti ẹ̀, mi mọ̀ ń pa ẹ́. Dáríjì mi.
Sórí, jọ̀ọ́ nítorí Ọlọ́run mo bẹ̀ ẹ́ ni. Mo bẹ̀ ẹ́ ni. Má ever, má ever nílé ayé ẹ wá sí ọ̀dọ̀ mi mọ́.
Oríkè jọ̀ọ́, Oríkè, Oríkè, Oríkè jọ̀ọ́, jọ̀ọ́, Oríkè jọ̀ọ́ dáríjì mi.
Òré. Òrékè. Kí ló ń ṣèwọ ọmọ ìlẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Tó kàn sùn ṣẹrẹṣẹrẹ káàkiri inú ilé. Orí bẹ́ẹ̀dì tí mo fi ẹ́ sí látàárọ̀ tí mo ti jáde, ibẹ̀ náà ni mo tún padà wá bẹ̀. Ẹ̀wẹ̀ ni tèmi ń bá sọ̀rọ̀ tó ń wò mí sún ẹ̀sùn. Dídé sára jàre. Wo, wo, wo mi, wo mi. Ṣé kìí ṣe pé o ti lóyún?
Rárá o, mi ò lóyún. Orúkọ yìí ń kùn mí ni.
Wo, àfi kó ya jẹ́ bẹ́ẹ̀ o. Má lóyún ẹlẹ́sìn kankan bí báyìí o. Ṣàánú mi o, má jẹ́ kójú tì mí.
Ò mọ́mì, ẹ̀yin náà mọ̀ pé mi ò lè dojú tì yín náà.
Wo ọkọ mi, jọ̀ọ́ torí Ọlọ́run. Mo fọlọ́run bẹ̀ ẹ́. Wo, mo fẹ́ kó kọjú sí ìwé ẹ̀. Ó ṣàmọ̀ pé tí sọ ìyá ò bá rún ó yẹ kí tọmọ ta sánsán. Èmi rè mi ì ká púpọ̀. Ṣùgbọ́n mo fẹ́ kí wọ́n kàwé ẹ̀ kó o gboyè rẹpẹtẹ. Wà á dúró lórí ẹsẹ̀ méjèèjì báyìí, wà á ní páálí gidi lọ́wọ́. Ah, ọkùnrin kankan ò ní lè fi ẹ́ ṣe fáàrí.
Mo ti gbọ́.
O ṣé ọkọ mi. Wo aṣọ tí mo gbé wálé lánàá tí mo sọ wípé wọ́n mú fún ìnáwó, òun ni mo padà wá gbé. Mo fẹ́ dáṣọ wọn padà ní.
Èmi ò lówó aṣọ kankan kán má bà tèmi jẹ́. Bó ló wà?
Ó dà pé ìsàlẹ̀ kọ́bọ̀dì ń bíbá yẹn.
Ìfura lògùn àgbà tọmọdé sẹ́.
Kálukú ló ní tó forí rò.
Ìlú tá a gbé kọ́ pa wọ́n ń jìlù. Òótọ́ ni, à ń bọ̀sibọ́sí èyí tá a gbé kọ́ gírí.
Tí mo fẹ́ ṣe ṣì wà.
Má múlẹ̀ tí gbó kó má bá gbóhùn ẹyẹkẹ́yẹ. Kóhun tó ń dùn ọ́ nínú kó má ṣe bà ọ́ nínú jẹ́ nígbẹ̀yìn. Kọ́lùwà gbà wá lọ́wọ́ aṣọ ni mú ẹ̀dá. Àfàìmọ̀.
Òrékè, ibi báyìí ló wà. Ẹ ó máa ṣe o, Ọlọ́run abẹ́sí dídí.
Kí ló ṣẹlẹ̀ náà, Bùkúnmi? Kí ló ń ṣe ẹ́?
Ṣé o gbẹ́ pé fún mi kú lọ́rùn mọ́júmọ́ ìní ni?
Ẹ́, kí ló wí?
In fact, ilé wọn mo ti ń bọ̀ báyìí báyìí. Tí wọn kò bá débẹ̀, àánú abiyamọ á ṣe ẹ́. Wá, ibo lọ ń lọ? Ṣọ́ọ̀bù ló filẹ̀. Ọ̀rẹ́ kẹ́ ikú ọ. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Fún mi ti kú.
Fúnmi, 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 jọ̀ọ́ dìde. Mo ti dáríjì ẹ́, mo ti dáríjì ẹ́, ṣáà dìde, jẹ́ ká sọ̀rọ̀. Fúnmi, jọ̀ọ́, mo bẹ̀ ẹ́ ni, jọ̀ọ́ dìde, jọ̀ọ́, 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 mo bẹ̀ ẹ́ ni, dìde. Mo ti dáríjì ẹ́ sí ẹ́ ní kò. Fúnmi, Fúnmi. Àjọsọ Báyọ̀, a ní mi ò ní kankan against ẹ̀ mọ́ ṣe wọ́n ti dáríjì ẹ́, jọ̀ọ́ dìde, mo bẹ̀ ẹ́ ní, jọ̀ọ́.
Tó bá ti di láàárọ̀ ọ̀la, má gbàgbé ò tètè kó owó ọjà tá a kọ́kọ́ gbà tẹ́lẹ̀ yẹn lọ. Kọ́ lè fún wa ní mi o. Torí àdéhùn ni o. Gbọ́. Ó lápá. Ẹ gbà mí, kí ló lè máa ṣọmọdé yìí? Ọlọ́run má má jẹ́ kó jẹ́ nǹkan tí mò ń ro sọmọ yẹn. Hey. Òrékè, o ti lóyún.
Mi ò lóyún o.
Gbẹ́nu sọ̀hún jáde, gbogbo ojú ẹ̀ ló ṣe funfun yìí. O ò tí ì gbọ́dọ̀ fóúnjẹ sẹ́nu lẹ́nu ijọ́ mẹ́ta wàá ti bì í. Mo dẹ̀ ń sọ́nà òpùrọ̀ olóòlóyún. Ṣé mo wá jẹ́ bí ọmọdé tí ò doyún mọ̀ ni? Dá mi lóhùn.
Mummy, ó rẹ̀ mí díẹ̀ ni, but màá tó wà òkè.
O ò lóyún àbí? O ò lóyún, kò burú. Àjọ tèmi àti ẹ ti. Mi ní gbàlérò fún ẹ. Ẹ ló sísí nọ́ọ̀sì, ẹ káàsán. Ẹ jọ ṣé lè lẹwà? Ẹ jọ, mo fẹ́ kẹ́ yọjú sí mi nísìn nísìn ni. Ẹ ilé lèmi náà wà. Ẹ ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ṣé mo dúpẹ́. Ojú òpùrọ́ máa tó hàn sí, ṣó ti bẹ́ẹ̀. Ó yá, jẹ oúnjẹ yìí. Jẹun yìí, kò gbọ́dọ̀ tutù mọ́ wa níwájú. Ó ṣe kí ni? Wo òpònú aláìní wo tí mo rán ìbá lọ ṣe bẹ́ẹ̀, ah, wàá mọ̀ pé o ní ìyá burúkú kan. Ta ni kó wọlé o? Sisi nọ́ọ̀sì.
Ẹ rà mà.
Ẹ káàsán.
Ẹ̀sùn.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi yẹ àbúrò yín yìí wò. Kò lè jẹun dáadáa, ṣe ló ń sùn ṣẹ̀ṣẹ̀ bí ẹdìyẹ káàkiri.
Láti ìgbà wo ló ti bẹ̀rẹ̀ mà?
Ó mà tó bí ijọ́ mẹ́ta báyìí.
Oríkè lẹ́dà.
Wọ́n ní ó sùn.
Ẹ kẹ́rù báyìí, mọ́mí ẹ fi sílẹ̀. Yé màmí. Kí ló ṣe? Ṣó ń dùn ẹ́ ni?
Díẹ̀ díẹ̀.
Díẹ̀ díẹ̀. Jókòó. Mọ́mí. Òrékè ti fẹ́ ra kù. Ó ti lóyún.
Ṣọ́tán ọ̀tọ̀ ń bí ọ̀tọ̀ òrékè àfìgbà tó dójú tì ní po ìwọ ọmọ òṣì yìí.
Mọ́mí, ṣe sùúrù.
Bébí ìbínú sùúrù náà ni. Ta ló fún ẹ lóyún? Ó yá, jẹ́wọ́ jẹ́wọ́, bí bẹ́ẹ̀ kọ́ máa jẹ́ ẹjẹ́ ní tútù.
Máa jẹ́wọ́, wọ́n náà jẹ́wọ́ fún un.
Ó yá, jẹ́wọ́ jẹ́wọ́.
Máa jẹ́wọ́.
Ó yá.
Jẹ́wọ́ fún un.
Èmi fún wọn lóyún? Ìwọ? Ah, Daddy, ẹ wò ó, mo ṣe wá gbà pé true life story làwọn tó ń ṣe fíìmù yẹn máa ń ṣe ni. Ṣe níjẹta ni mo ṣe ń wo fíìmù kan tí àwọn tálíkà òṣì yẹn tó ń wá bó ṣe máa rápálá wọnú family olówó. Exactly nǹkan tó ṣe rè. Irú ẹ̀ lè wá dánwò yìí. Báwo, ibo ni mo ti mọ̀ ẹ́? Èmi fún wọn lóyún? Ah ah, Daddy, ẹ mọ̀ náà, ẹ mọ̀ taste mi náà. Ah, eléyìí flat flat. Ah.
Ah, Jùwọ́n, Jùwọ́n, torí Ọlọ́run ò lè sọ̀rọ̀.
Báwo ló ṣe mọ orúkọ mi náà? Ta ló sọ orúkọ mi fún ẹ?
Jùwọ́n, torí Ọlọ́run ò lè sọ tó ọ̀rọ̀ náà. Jọ jẹ́wọ́ fún wọn náà. Mi ò mú ọkùnrin kankan rí ilé ayé mi, ìwọ ló disvirgin mi náà.
Ah! Ẹ wo bí tó tún gbé ìgbà èmi disvirgin wọ. Ah! Ẹ Daddy, ẹ dúró ná, ẹ jẹ́ ká mú láti bí báyìí. Ẹ bá mi bí at least aṣa lẹ́lẹ́rìí àbí á ní alárinà tó wà láàrin àwọn méjèèjì, ẹbí pé ta lẹ́lẹ́rìí ẹ̀.
Gbọ́ sọ̀rọ̀ aṣáájẹ́ nìkan tó jẹ́ alárinà àbókànlè kì ẹ́ mọ́lẹ̀ ń ta kó dẹ̀ fún ẹ lóyún. There must be somebody in between two of you now.
Fúnmilọ́lá ni. Fúnmilọ́lá ló tàn mí wá síbí yìí.
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Orí mi ni.
Ẹ lọkùnrin ẹ̀yẹn wá kó wá tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yìí. As simple as ABC.
Fúnlọ́lá tẹ̀ ń sọ̀rọ̀ èyí, ó ti kú.
Ẹlẹ́rìí ẹ ti kú. Sẹ́yìn pé onírọ́ làwọn lè àti yàtọ̀.
God, imagine that. Ẹ mọ̀ pé ẹni tó bá ń parọ́ ayé àti ọ̀run ló máa ní ẹlẹ́rìí òun wà lọ́run. Ẹ ṣé ọmọdé lẹ́pọ̀ ọmọdé yìí ni. Ó lóun ò rí yàn rí orí for the first time. Ẹ wá ló fún lóyún. Mi lérò pé ẹ mọ̀, ẹ mọ̀ ṣá o. Ẹ mọ̀. Ẹ tó ṣe ẹ mọ̀. Ó dùn mí pé ẹ mọ̀. Bóyá ẹ ṣíléwọ̀ ni kò gbọ́dọ̀ jẹ́rú ọmọ yín yìí ló máa lóun lóyún fún un. Ẹ mọ àwọn tó ń lé kiri ni. Wọ́n ń jẹ́ kó sùn lóru. Kọ́ ń bí kọ́ lọ Amẹ́ríkà, Canada, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ọmọ tí mo dẹ̀ mọ̀, èmi ló jọ. Èmi ló jọ. Torí tó bá fẹ́ ra nǹkan, àkọ́kọ́ wo front elevation ẹ̀, á wo back elevation ẹ̀, á wo àwọn ẹ̀gbẹ́ gbogbo fíìmù bí a rí pé nǹkan tó dá dúró tí ò sí. Oh no, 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 kò gbọ́dọ̀ jọ́mọ mi.
But ẹ wo, ẹ wo, ọmọ ìríbò mi ilẹ̀ kò mú mi lọ. Kì í dẹ̀ ṣọmọdé débi tí ò ní mẹ́ni tó jábàá léwu.
Ẹ madam. Madam. Ẹ má jẹ́ kí n wojú yín o, torí mo rí i pé àgbàlagbà ni. Ṣe rí mi lérò pé ẹ mọ ilé tẹ́ wọ̀. Madam, ilé olú lẹ wà. Wọn kì í pariwo ládùúgbò wa.
Kò lè mọ́ ọ lára.
Ìfún bẹ́ẹ̀ ṣe wọlé gan kò yé mi. Kí ló ń wò tán lé wọn lé wọn ajá ò bá wọn sọ̀rọ̀ kan tó wọlé ni. Ẹ imagine kí ọmọ tó kẹ ní ògbọ̀n kẹ ní òmò kan tó ń ṣe. Ó lóun ò rí ọmọ yín rí. Ẹ wá dè sí ẹ ló fún lóyún. Tí wọ́n bá tẹ̀ máa fún yàn lóyún, I'm sorry to say.
Daddy, ẹ Daddy, ẹ wo, ẹ má jẹ́ kó ń disturb yín, ẹ wọnú ilé lọ kẹ́ lọ sinmi.
In fact,
Ẹ wo òrékè, ṣé orí gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ òṣì tó wá fojú mi rí bí? Ó yá lé, ó yá jálọ jálọ lé.
Jùwọ́n, kò dá o, kò dá o.
Ṣáàjà lọ.
Mummy, mummy, ẹ̀yin mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Kí ló fẹ́ sọ?
Ṣe ṣúọ̀ pé ẹ ní owó mọ́tò?
Lórí burúkú ni ó.
Out!
Bójú mi lọ, ojú Ọlọ́run lọ. Bóyá mi jẹ́ òní Ọlọ́run jẹ́. Ibi ènìyàn ò sí, Ọlọ́run ń bẹ níbẹ̀ o. Kò ní
Ṣe o, ọmọ sàn ló kó pọ́npọ́n báyẹn. Ìwọ wo bó ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ burúkú sí mi lára ń bẹ̀ yẹn nítorí tiẹ̀. Ládùúrú wa láti bó ṣe lé ẹ lórí. Kò sí nǹkan tó fẹ́ tí mi kì í tiraka wá fún ẹ. Torí kó má bàa wò ta ni, torí kó má bàa rìnrìn ìyàlẹ́sẹ̀ yìí náà ni. Èmi ò mọ̀ pé ó ti játa ìwọ láyé ẹ̀. Ó máa ṣe o, ó wá lọ gbóyún ẹ̀sìn, ó lọ gbóyún orí burúkú kan wá. Tó bá yá sí, àwọn ará àdúgbò bẹ̀rẹ̀ sí ní fi mí ṣe lẹ́yìn, àwọn máa fi mí ṣe sí káàkiri. Ìyẹn ni pé gbogbo wàhálà mi, gbogbo làkàkà mi lórí ẹ̀ ti já sọ́sọ́ báyìí. Ìwé lẹ́nu kan mọ̀ lọ́kàn, oyún ló lọ gbé wálé. Ṣíọ.
Mami, mami, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ gbà mí gbọ́. Ipá lọmọkùnrin yẹn fi mú mi. Nígbà tí í ṣe pé mo mọ̀ rí bí kan rí tẹ́lẹ̀ àbí pé àtijọ́ ń jáde tẹ́lẹ̀ rí.
Gbẹ́nu ẹ sọ́hùn, gbé gbogbo ẹnu òṣì ẹyẹ dànù sọ́hùn. Wọn mọ̀ lè, ó lóun ò wá rí, ó lẹ́ẹ̀kọ́ òun ni. Ẹ̀kọ́ tó wà náà kọ́. Kí ló ń bá kiri, kí ló ń wá kiri? Bẹ́ẹ̀ ló bá rí ìrìn ìyà lẹ́sẹ̀, wọ́n ní fiṣẹ́ burúkú lọ. Kí ni wọ́n wà lọ sílé wọn? Dábí lóhùn. Ó ti dá wo àjọ wà lẹ́nu ẹ̀ ni. Àjọ wà lẹ́nu ẹ̀ báyìí ni o.
Òrìṣà bí ìyá ò sí. Ìyá lálábàárò ọmọ. Òrìṣà bí ìyá ò sí láyé yóò. Ìyá lálábàárò ọmọ o.
Ṣe bẹ́ẹ̀ ilẹ̀ wá bí ń jò ní?
Bẹ́ẹ̀.
Ẹ wò, ẹ lè wọ̀nyí mọ́ o. Torí agbára yìí lọ kó fojú wẹ̀yìn. Ìrádẹ́ tẹ̀ka sì rèé, òye lọ́wọ́ fi ọ rí. Ẹ máa lọ.
Ẹ wá ń bí ọlọ́pàá èwo ń tèpè, amúni ń jẹ́ amúni, èwo ló ní bọ́m̀bẹ̀, kí lẹ wá ń ṣépè sí báyìí?
Ọ̀dà ẹ̀yàn mọ̀ pé ń jò ní èpè ní ìsìnjú wọn fi ṣe ń jáde nínú ọgbà yìí ni. Ó sì ti sọ fún mi pé wọn gbọ́dọ̀ já pẹ́tẹ́ sẹ́yìn ọgbà yìí mọ́. Mọ́ òun bá rí lásán. Iṣẹ́ bọ́ lọ́wọ́ mi nu. Wọn ò sì ti rí bòmí tí wọn ò ti mọ̀ ti jẹun. Ẹ máa lọ.
Ẹ wo bàbá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ wo, a kò fẹ́ rí kakọ̀ bá sọ nǹkan bíi ẹyọ kan àbí méjì ni. Lẹ́yìn èní, àtún ní yọjú sí bíbá ẹ̀ mọ́. Ọlọ́run, tá bá wá ẹ̀fà jálè wa.
Àbí? Alápẹ̀ lágídí. Ẹ bá kọ.
Kí ló dé?
Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà la tún wá rí bàbá ọkọ mi.
Ta ni bàbá ọkọ ẹ? Ta ni bàbá ọkọ yín?
Wo, n tá torí ẹ̀ wá ni wípé èmi ò ní pé kó o fẹ́ yàwó tipátipá o. N tá kàn ń fẹ́ ni wípé kó o kàn ní tọ̀, ìwọ ló lóyún yìí o, kó o dẹ̀ jẹ́ bàbá ọmọ, ó ti tán. Wo, mi ní kó mú nǹkan kan wá.
Ṣó tán?
Ìyẹn ni.
Mi ò mọ̀. Ṣé wàá òkè ṣá? Mo ní ṣé àlàáfíà ò jìnnà sí yín? Kí èmi gba oyún tí mo mọ̀ ń pa ẹ̀, àbí? Ẹ dúró. Ẹ dúró, mò ń bọ̀.
Ibi ènìyàn ò sí, Ọlọ́run ń bẹ níbẹ̀ o. Onílárí kò sẹ́ra tó mọ̀. Ó pẹ́ bóyá ẹ̀san wá ké. Ìgbà tá a fi yípo la ó fi sọ padà.
Ẹ̀yọ́ lò sí. Ẹ ṣe dúró. Ẹ bá bá ẹ bá mọ̀. Ẹ̀rọ. Díẹ̀ díẹ̀ o. Díẹ̀ díẹ̀ o. Jẹ́ kó lúwa àbí obìnrin ẹ̀ ṣe dúró. Ẹni tí ó tọ́jà jẹ́ wọ́n ní bí àpò èyí.
Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́. Ọlọ́run ò ní bá ṣe yín jẹ́.
Ẹ mú, ẹ ṣáà mú, ẹ ṣáà mú.
Ẹ rọra, ẹ rọra, ẹ rọra ti torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ipò ẹlẹgẹ́ ló wọ̀.
Ẹ tún sì lẹ́nu ọ̀rọ̀.
Mama, ẹ move, mama, ẹ move now.
Ẹ move jọ.
Mama, ẹ move. Ah.
Bójú mi lọ, ojú Ọlọ́run lọ. Bóyá mi jẹ́ òní Ọlọ́run jẹ́. Ibi ènìyàn ò sí, Ọlọ́run ń bẹ níbẹ̀. Òní la rí, kò sẹ́dá tó mọ̀la. Ó pẹ́ bóyá ẹ̀san á ké. Ìgbà tá a fi yépo la ó fi san padà. Bójú mi lọ, ojú Ọlọ́run lọ.
Ó dá mi lójú pé ẹ go through undertaking dára kẹ́ tó sign. Ó yé yín dájúdájú. Torí nǹkan tó wà nínú ẹ̀ ni wípé ẹ ò gbọ́dọ̀ dúnkokò mọ́ Ọlájúwọ̀n tàbí bàbá ẹ̀ mọ́ wípé òun ló fún ọmọ yín lóyún. Àbúrò mi ò yé yín? Even gan mo advice pé kẹ́ jìnnà síbi tí Ọlájúwọ̀n àti bàbá ẹ̀ bá wà. Ẹ gbọ́ àbẹ́ ẹ̀ dáhùn?
Bójú mi lọ, Ọlọ́run lọ.
Ó ti yé yín.
Bóyá mi jẹ́ òní Ọlọ́run jẹ́. Ibi ènìyàn ò sí, Ọlọ́run ń bẹ níbẹ̀. Òní la rí, kò sẹ́dá tó mọ̀la. Ó pẹ́ bóyá ẹ̀san á ké. Ìgbà tá a fi yépo la ó fi san padà.
Òrékè, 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 mo ní kò yé ronú mọ́. Ó dẹjọ́ torí Ọlọ́run kò ṣàánú mi. Èmi mà ti gbà kámọ̀, èmi ti gbà pé bọ́lọ́run ṣe fẹ́ nìyẹn. Ṣé o ti gbọ́ mi báyìí? Ṣé ti oúnjẹ tá a máa jẹ? Ọlọ́run mi tó ń ṣe bẹ̀rẹ̀ sí kú oúnjẹ àrò látijọ́ tó dẹ̀ ti dá ẹnu yìí ló ti dá nǹkan tá a máa jẹ. Ṣé o ti gbọ́? Fìyókù lẹ́fọ̀ọ́ lọ. Ó yá yá, dárayá dárayá.
Mi ò mọ̀ mọ̀, màmí. Mi ò mọ̀ mọ̀ ṣe é.
Àní mo ti gbọ́, wọ́n tún jẹ́ ká padà sẹ́yìn mọ́. Jọ torí Ọlọ́run ṣàánú mi. Ṣé tẹmọkùnrin yẹn, ó dá èmi lójú pé tí Ọlọ́run mi ìbá ṣì wà lórí ìtẹ́, tí Ọlọ́run mi bá wà lórí ìtẹ́, gbogbo ìyà tó tọ́ àti tó yẹ ló máa fi jẹ ọmọkùnrin yẹn. Àwa náà dẹ̀ ní àní kú sípò kà. Ọlọ́run á dúró tì wá, kò ní jẹ́ kó dúró tì wá. Ṣó ti gbọ́? Ó ti tó, ó ti gbọ́ bẹ́ẹ̀. Ó ṣe ọkọ mi. Ẹ ṣé o tà?
Kò sọ́jà, bóyá bíi ₦200 mo tà látàárọ̀.
₦200 ládùúgbò gbogbo nǹkan tó wà lẹ́yìn? Ha ha ha! Ìwọ Ọlọ́run, Ọlọ́run ṣàánú mi, bá mi gbẹ́rù mi, má jẹ́ kọ́rùn wọ̀ mí pa lálàánú sí mi, Ọlọ́run.
Ọlọ́run ṣeun o.
Bùkúnmi, èmi admission letter.
Ó jẹ́jẹ́ àdúpẹ́ fọlọ́run. Ah, ayé institution ò easy láti rí bẹ́ẹ̀ yẹn. Òun mà tó tún ta ti ń try ni. Àwa jàjà rí institution kan tó gbà wá. Èmi dúpẹ́ fọlọ́run o, òrékè. Tí a dúpẹ́ fọlọ́run, ẹ má worry.
Irú ọpẹ́ wo mo fẹ́ dá pẹ̀lú condition tí mo wà yìí tí admission letter ṣẹ̀ wá ń dé?
Ṣáàjì a máa dúpẹ́. Wo, èmi ń lọ́lé, mò ń lọ break good news yìí fáwọn parents mi. Torí hey, celebration galore, màá rí ẹ later.
All right, ó ṣé.
Olúwa nìkan ló ṣe fẹnu tán kò gbọ́. Òrékè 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 òrékè.
Ẹ ti ẹ̀kọ́ náà, ẹ máa gbà mí. Níbo lọmọ ìwà lè rí gbà lọ látàárọ̀ tó ti jáde ńlé? Ọlọ́run má máa jẹ́ ìṣòrí burúkú pẹ̀lú condition tó tún wà báyìí.
Màámi.
Káàbọ̀ ọkọ mi.
Ẹ kúlé màmí.
Ẹ kí ló dé dúró díwò yìí?
Màmí, kò máa ń ṣòwò kékeré náà fi ń wọ iléèwé.
Ẹ kí ló rí?
Bùkúnmi ní ₦70,000 ló ń fi ṣọ̀rọ̀ admission òun. Níbo mo ti fẹ́ rí adúrú owó yẹn? Registration rẹ̀ ó ti fẹ́ close.
Ẹ má má tún fi ìrònú yẹn ṣe rẹ̀ léṣe torí Ọlọ́run. Ẹ wo, tí n bá fi máa sáré sọ́tún sáré sósì, màá ṣàjọ wá pé ìwọ náà bá wọn kàwé.
Màámi, ẹ màámi, ẹ wo, ẹ má jẹ́ kí n fi wàhálà tèmi pa yín o. Ojú wo lẹ yìí ṣa gbogbo owó ọwọ́ yín jọ tá fi lọ rẹ ẹrù ọmọ? Ẹ tún wá fẹ́ sáré sókè, ẹ fẹ́ sáré sódò sọ̀rọ̀ ọ̀rọ̀ school mi again. Ẹ wo, school ọ̀hún tá à ń sọ̀rọ̀ ẹ̀, ṣé oyún mo fẹ́ gbé lọ ni? Ẹ wo, ẹ gbàgbé ti school yẹn, èmi ti gbá kámú. Ọlọ́run ti sọ pé mi ò ní lọ school nìyẹn. Mo dẹ̀ ti gbá kámú tèmi. Ẹ filẹ̀ o, ẹ má worry.
Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí Ọlọ́run kọ ìkọkúkọ mọ́ ẹ. Kí ló dé gan-an? Ṣé mo complain ni? Ṣé mo ló sú mi ni? Gbọ́nà ẹ, oyún tó o ní òun kọ́, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí àrùn. Ṣé bí kò bímọ òun tẹ́lẹ̀ kó bẹ́ẹ̀ mi gbé, kó o dé lọ́ máa kàwé ẹ ni. Kí wàá ní wàhálà tó kó rẹ̀ sí báyìí? Wá ń bí òrékè. Mo ti máa ń kìlọ̀ fún ẹ gbogbo gbà ipe ẹnu ẹ yìí, ire ni kó fi máa pèsè rẹ̀ lára. Yéé fi pe ibi mọ́. Ṣó ti gbọ́? Má jẹ́ kí n tún gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́. Pẹ̀lẹ́. Ó dà, wọlé lọ, wọlé lọ, kó lọ wá nǹkan jẹ. Pẹ̀lẹ́, kó àtàárọ̀. Pẹ̀lẹ́. Ọlọ́run á kúkú fún mi ṣe. Agbára Ọlọ́run. Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Òrékè, òrékè.
Kò sí ẹ̀yìn ẹ̀ kọ̀.
Ẹ̀yìn ọ̀yà ọ̀yà, rọ́jú gòkè, rọ́jú gòkè pẹ̀lẹ́.
Ẹ dúró.
Mo ti gbé báàgì. Má jókòó, má jókòó, má jókòó, ó ti yé mi. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀ òrékè, má bọ̀ òrékè. Ṣé o mọ̀ pé kò séèyàn kankan lé tó máa bá mi? Bọ́ síbí, bọ́ síbí.
Mo máa wà ókè, ẹ jẹ́ kó.
Mo ní máa bọ̀.
Yéé! Mi lè gbé ẹsẹ̀ mọ́.
Alákòóbá mo sọ. Ah, mo dáre. Òrékè jọ, òrékè jọ, jọ já mi, já mi. Má máa jẹ ìṣòro. Bá mi sọ ọmọ ìláyọ̀, má jẹ́ bí ó ti yẹ gbóhùn ìyá kí gbóhùn ọmọ ọmọ má jẹ́ Ọlọ́run ẹlẹ́dàá mi. Orí mi ṣàánú mi má jẹ́ ìṣojú burúkú. Nọ́ọ̀sì, èrora.
Congratulations ma, ọmọ yín ti bímọ.
Ọlọ́run ṣe wú ọ. Ẹ jọ, ìyá ńkọ́?
Àyà wà.
Ọmọ ńkọ́?
Ọmọ náà wà.
Ìjọ ọkùnrin ló bí àbòbìnrin?
Ọkùnrin wà.
Mo dúpẹ́ Ọlọ́run, ó ṣe wú ọ. Ẹ ṣé, mo dúpẹ́.
Dókítà sọ pé kẹ́ ẹ bí sàwọn ọ̀sẹ̀.
Ó dà, ó yá, ẹ ṣé, ẹ ṣé, ẹ̀yin náà gbádùn. Ẹ fún ọmọ náà wọ. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. 25,000, níbo ni mo ti fẹ́ kọ́? Ṣé bí owó bíi wẹ́rẹ́ ní nígbà tí kì í ṣe pé ṣiṣẹ́ abẹ fún?
Madam, owó ọpẹ́ ni, owó ọpẹ́ ni. Ibẹ̀ yìí náà mọ̀ pé ọ̀rọ̀ emergency là ń sọ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin náà mọ ìrànlọ́wọ́ tá a ṣe fọ́mọ yín tí ó ṣe pé bóyá ẹ̀ ń lo hospital tẹ́lẹ̀. Ẹ́ àkọ́kọ́, gbogbo tá a ṣe, iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, owó ọpẹ́ ni, madam, ẹ jẹ́ ká fọpẹ́ fọlọ́run.
Mo dúpẹ́, èmi náà jọpẹ́ fọlọ́run kò ṣe, ṣùgbọ́n mi lówó tó tó bẹ́ẹ̀ yẹn ni. Ẹ wo gbogbo ara mi bí mo ṣe wà yìí, bí mo lọ túlé gan, kò sówó tó tó bẹ́ẹ̀ yẹn jọ.
Ẹ wọ madam, kí ló wá fẹ́ ká ṣe báyìí? Ẹ́ èmi náà fẹ́ kẹ́ mọ̀ pé wọ́n gba èmi náà sí iléeṣẹ́ yìí. Owó olówó rèé, kò dẹ̀ gbọ́dọ̀ má pé àìpé ẹ̀ ní owó oṣù tètè náà ti máa yọ. Èló dẹ̀ làwa ń gbà? Èló làwa náà ń gbà? Ṣùgbọ́n sẹ́ mọ̀ madam, kọ́kọ́ lèmi máa sọ fún yín, Ọlọ́run ọba aláàánú á pèsè fún yín. Ẹ gbìyànjú bó jẹ́ yíyá ni anyhow, because èmi ò fẹ́ condition tó máa fi wá jẹ́ pé bóyá àwọn ń dìlé ọmọ àti ìyá ẹ̀ síbí. Ṣe ti gbọ́ mà? Ọlọ́run á bùkún yín, Ọlọ́run á ràn yín lọ́wọ́, Ọlọ́run á pèsè fún yín.
Mo máa wá dáràn báyìí o. Ẹ̀sìn dé, mo gbé irú àdùnwó ló papọ̀ mọ́rọ̀ òru fún mi báyìí wọ́n lọ. Ó dà, mo ti gbọ́, mo ti gbọ́, ẹ jẹ́ gbìyànjú náà. Ẹ ṣé o.
Òrìṣà bí ìyá ò sí. Ìyá lálábàárò ọmọ. Òrìṣà bí ìyá ò sí láyé yóò.
Ẹ̀yin ọmọléèwé.
Ìyá lálábàárò ọmọ.
Ìwé la kúkú ń kà, ó kò jẹ́ pé another life entirely ni ọ̀rọ̀ higher institution. Ó mọ̀ náà, tá a bá ṣe wọlé, ó wà lọ́wọ́ everybody, kálukú á máa show, máa jive, máa pull stunts. Wọ́n jẹ́ kí semester dá sí méjì, everybody máa máa wò yóró yóró yìí, kò ní sówó lọ́wọ́ anybody mọ́. Ó kò ká máa wá party kiri, ká wò bóyá a lè róúnjẹ jẹ. Kò jẹ́ pé fun ní gbogbo ẹ̀ ṣá, and catch fun now.
I can see. Èmi náà rí bẹ́ẹ̀.
Ó wà everything báyìí, ọ̀rẹ́ mi?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bọ́nà baby ẹ̀ ń kọ́.
Ìyẹn ó ti di big boy nsìn. Ah, gbogbo big boy lọmọ mi o. Wọ́n á ṣàkọ́ kiri, gbogbo ló play ball kiri ni.
Ah, hey. Hey, that reminds me, wo àti fẹ́ sọ̀rọ̀ gbàgbé nǹkan tó gbé mi wá síbí báyìí. Where is this thing now? Fóònù kan tí mo gbà ní o. Mo wá báwọ̀ náà gbà. Nítorí
Fọ́ọ̀mù ni?
America Visa Lottery. Kí ló ń pa ẹlẹ́rìí sí?
Ẹ gbà mí o. Ó fọ́ ní ìṣàbùkún mi. Ṣé ìwọ ò mọ̀ pé ẹni tí wọ́n ń bọ̀ ń bọ́ ajá ni? Ẹni tó bá jẹun yóò ní visa lottery wà fún un. Kò sí fún I never chop bíi tiwa yìí. Ah ah. Dúró ná, tọ́rọ̀ ticket bá délẹ̀, ta ló fẹ́ bá mi gbọ́?
Wàá tiẹ̀ sì gbìyànjú, wàá gbà á ná. Ah ah. Ẹni tí ò bá rárá kò lè ra òótọ́ náà. Ò dé jẹ́ try ẹ̀ náà, gbà náà. Tó bá dọ̀là sí, tó bá dèrò Amẹ́ríkà, gba ẹni wọn náà máa ṣàkóso, máa ṣe kí gbà lọ́wọ́ mi jọ.
Ó dáa, mo ti gbọ́, màá try. Màá try, ó ṣe.
Make sure pé o fi ilẹ̀ o.
Bàbá, ẹ rọra ń ti yín o, ṣe mọ̀ pé àgbàntara díẹ̀ díẹ̀ o.
Kò lè yé eyín yé eyín.
Àmàlà, kí ló dé yìí jókòó tẹ́lẹ̀ wá ń rún púpọ̀ báyìí? Kí ló ṣe yín?
Ó rẹ̀ mí ni. Gbogbo ẹsẹ̀, orúkún, gbogbo ẹ̀ ló ń ro mí. Ó ti rẹ̀ mí.
Ẹ ọ̀gbẹ́ni dúró ló mú sùn. Òwò ló ní egungun wọn ní ìsèyìn ẹ̀yìn ń bọ̀ ẹ́ ló wá kó búlọ̀kù méjì pọ̀, mi lè jẹ́jọ́, mi lè kọ̀wé. A máa ṣe díẹ̀ díẹ̀.
Ọ̀gá, èmi ti já sí i, yẹn ti dohun àná, hero ló gbé mi ró. Ẹ ìyẹn nípò lànà, ìyẹn nípò mọ nǹkan tó ń pè ní hero òun rèé. Sórí bí mo ṣe wà yìí, egungun ń ro mí, làkú ègbé, ẹ̀yìn ń sán mi, ìbáraàdì kò sí mọ́ fún gbogbo ẹni tó bá ti mọ hero lò. Sórí mi bí mo ṣe wà yìí, pẹ̀lú àwọn ọlọ́mọdé mi tí ń bá wọlé, tí ń bá jáde tán, wọ́n á ní bàbá di hero. Hero ni wọ́n ń pè mí lọ́tún, hero ni wọ́n ń pè mí lọ́sì, torí pé kò sí nǹkan kan nínú egungun orí ṣàkàlà dáadáa.
Bàbá, ẹ kì í ṣèyàn dáadáa. Ṣé mo ṣàìlera mi fún yín? Ìpé ohun tí yóò jẹ́ lè ṣiṣẹ́, ẹ̀yìn ń ro mí, orúnkún ń sán mi, gbogbo oríkèéríkèé ara, làkúrègbè, sángun sángun, kò jẹ́ ń gbádùn. Ẹ̀yin sì wà lélẹ̀ lọ́wọ́, ẹ lè sọ fún mi.
Nítorí pé ò dáa mọ̀ ni, ṣùgbọ́n sì tó ti dá hero mọ̀, làkúrègbè, sangun sangun, ìbàdí, rọpárọpá, rọ́sẹ̀rọ́sẹ̀, kò sí nǹkan kan tó jọ mọ́, ó ti dọ̀rọ̀ ìtàn nú ayé ẹ̀.
Níbo mo ti wá lè ríra?
Ò ṣe iléeṣẹ́ ọkọ̀ lóní worldwide ló ń ṣe, The Faces International ló ń pín jákèjádò. Kò sí iléeṣẹ́ ògbóǹtarìgì tó ń ta oògùn, tó ń ra oògùn tó ti ní bá heroes, nítorí pé ọkọ̀ egungun nínú ara ni. Ẹ hí hí hero.
Olúwa ti ṣe, Èdùmàrè sọ̀rọ̀ wa dayọ̀, olówó orí mi, ẹ̀rù jẹjẹrẹ a lè rí ṣe. Bá mi jójó, Olúwa ti ṣe o, Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀, olówó orí wa, ẹ̀rù jẹjẹ. Kí ló tún bí ẹ? Nǹkan ayọ̀ lọ́lọ́run ṣe fún wa yìí. Kí ló tún fàrònú báyìí?
Màámi, ẹ wo èyí tá à ń sọ dùn ún.
Ń bọ̀ láti fẹ́ rówó ticket. Àwa tó yẹ pé oúnjẹ ọ̀sán ò bá tàárọ̀ nínú wa, àwa ń jọ à ń yọ̀ pé ẹ àjẹ visa lottery.
Ẹ̀ẹ́n, ó dáná. Bí èló ni owó tíkẹ́ẹ̀tì gan?
Kò máa ń ṣòwò kékeré.
Àní bí èló ni?
Ó kéré jù, ó kéré jù, owó yẹn á bẹ̀rẹ̀ látòrí ₦200,000.
Ẹ ṣé pé owó tó pọ̀ tó báyìí náà fi ra tíkẹ́ẹ̀tì?
Kò máa ń ṣòwò kékeré náà fi ń travel. Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, kí ló dé náà? Ẹ́ ó ṣe jẹ́ pé gbogbo ìgbà tí ìrì ayọ̀ mi bá dé báyìí, owó ìṣá, ìwọ owó ìwọ ló máa ń já mi nírọ̀. Kódà o.
Orékè, mi kì í sọ fún ọ wípé gbogbo ìgbà ni kó máa fi ẹnu ẹ̀ yìí, ẹnu ẹ̀ yìí, àdúrà ló yẹ kó máa fi gbà. Kí ló ń ṣe ẹ̀gbọ́n tó fi máa ń pè nǹkan burúkú sí rẹ̀ lọ́rùn? Ìwọ lọlọ́run mi, Ọlọ́run tó ṣe léyìí, ó dá èmi lójú pé ó máa ṣàṣepé, ṣó ti yẹ wàá dẹ̀ wàá lọ lóyìnbó ọ̀hún láyọ̀ àtàlàfíà. Pẹ̀lẹ́ ọkọ mi.
Ojú ẹlẹ́dẹ̀ ètò mi ò lówó tó tó yẹn lọ́wọ́ ń sìn yín. Sórí àwọn ọjà tó ń wò nínú ṣọ́ọ̀bù mi yẹn, orí olórí ni gbogbo wọn. Wọ́n fi ṣe mí láàánú ni tí mo bá tà tán ni máa dáwó padà náà máa ṣe kó mi fún mi. Orí orí èlèmi náà fi ń ṣe fáàrí, òun lè fi ròyìn pé mo lówó lọ́wọ́.
Orí mi ẹlẹ́dàá mi, mi ì dẹ̀ fẹ́ kírú àǹfààní ńláńlá yìí fún ọmọ mi rú o. Tírú àǹfààní yìí bá fi lè lọ bọ́ pẹ́rẹ́, èèyàn lè má rí ru opportunity títí láéláé mọ́.
Òótọ́ ni, opportunity come but once. Kí wàá la fẹ́ ṣe sí báyìí o?
Jọ ọ̀rẹ́ mi, tó o bá mọ ọ̀dọ̀ ẹlòmíì tó tún lè mú mi lọ, jọ torí Ọlọ́run ṣàánú mi, mú mi lọ síbẹ̀, máa san padà, ọmọ mi, mi ò ń ṣonígbèsè. Ẹ jọ̀ọ́.
Ẹnìkan tí mo mọ̀ tó lè ṣe àǹfààní fún wa. Ah, èyí ò réke, ó ti burú jù.
Bí báwo?
Mi rò pé o lè cope pẹ̀lú àwọn conditions ẹ̀.
Ẹ wo, any condition tó bá gbé wá, màá cope. Jọ, nǹkan kí nǹkan tó bá fẹ́ màá ṣe. Jọ torí Ọlọ́run ṣàánú ẹ, jọ jọ ṣàánú mi.
Ah, hey, ọmọbìnrin yìí burú.
Àní òfin bíburú lẹ̀, ó yá, ìgbà wo la máa lọ?
Ó dáa, kò burú, tó bá dọ̀la á lọ.
Ó láti pẹ́ ju, òun náà tún lè lọ jáde.
A lè bá lẹ́nìí náà, àti pé mo ṣẹ̀ máa pè lórí fóònù ni.
Ó dà, ó dà, máa tètè jí wá lọ́la.
Kò burú.
Ó ṣé, ó ṣé Ó ṣé, mo dúpẹ́, ó ṣé o.
Tó bá dọ̀la á lọ.
Ìyẹn á lè díẹ̀ o. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé bó ti wù kéré mọ̀, ẹ ní nǹkan kan tẹ́ lè fi dúró, ẹ ní ìkí ẹ̀ débi tẹ́ máa ní kọ́látárà tẹ́ lè fi dúró yáwó?
Mi ò ní, àmọ́ kọ́mọ mi tó lo oṣù 6 lọ́hùn, ó dá mi lójú pé a fowó yẹn ránṣẹ́, màá san.
Ẹ wò mí dáadáa, màmá, mi ò kọlà, kò yé yín. Ṣẹ́rí ẹni tó bá ń ṣerú iṣẹ́ táwa ṣe, ó ní láti gbọ́n tinú tẹ̀yìn kó dẹ̀ jáfáfá. Èmi ò rò pé mi lè yà yín lówó, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, ojú ò ní tì yín, jọ̀ọ́, àṣírí yóò ní tú, ọjọ́ torí Ọlọ́run, jọ̀ọ́.
Cash, ṣé o mọ̀ pé mi ò múyàn wá yáwó lọ́dọ̀ ẹ̀ báyìí rí? Tí mo fi gbé ọ̀rẹ́ mi dìde pé kó máa bọ̀ wá bá ẹ, mo nígbàgbọ́ nú ẹ̀ gan ni o. Bá mi ṣàánú ẹ̀, á dá owó ẹ̀ padà.
Ẹ wò, mi ò fẹ́ wàhálà o, àbí mi ì fẹ́ wàhálà o, torí òfin tèmi fẹ́ni tí ò ní nǹkan kan láti fi dúró yá owó, ó lé o. Ìgbà yẹn lẹ máa ní cash madam tún ti dé o. I can't shout o.
Ẹ sọ, màá ṣe, màá ṣe.
Ah.
A ṣe ló sọ yẹn.
Bísí tútù. Ẹ wò wọn dáadáa. Ẹ wò wọn dáadáa. Ẹ ti rí wọn. Ẹ̀yẹn máa lọ sọ.
Ṣe fẹ́ gbọ́? Àwọn tó ní wọn ló wá fi wọn yáwó. Bàbá wọn ló wá yáwó ń bì torí para ìyá wọn ò yá. Orí àìsàn èdè ni ìyá wọn kù sí. Bàbá wọn ò tí ì rówó san dè níyì, tó já sí pé bí ò rówó san kò lè kọ́ àwọn yìí, ìjọba gan ò lè kó wọn, tó túmọ̀ sí pé o ibi ilẹ̀ máa máa gbé títí tọmọ yín máa fi dáwó padà. Ṣe lè ṣe? Ṣe lè ṣe é?
Kejì, lílọ mò ń lọ yìí o, jọ nítorí Ọlọ́run, má yọ ọmọ mi lẹ́nu o, má ṣàárẹ̀ o, ṣùgbọ́n eré ni kò máa ṣe gbogbo ìgbà, ṣùgbọ́n ọkọ mi.
Ẹ ǹgbọ́, ọmọ dáadáa ni mo rẹ́ni kejì tẹ̀lé. Kò fi gba kọ́kọ́ yọ mí lẹ́nu, òde ní lọ́tọ́ kó yọ mí lẹ́nu torí bó ṣe ń ṣe bí kò tí mọ̀ pọ̀ lọ bí ọmọdé.
Èmi tiẹ̀ trust yín, màmí, mo trust yín. Màmí, ẹ wò, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ ṣé gan-an, nítorí kò sí nǹkan tí mo dá wọn lé tẹ̀ ní gbárùkù tì. Mo ní mi ò kúkú mọ wàhálà tẹ̀ ṣe tẹ̀ fi sáré gbogbo owó travelling. Ṣáà ní kí n máa bá tèmi lọ. Ẹ wò, mo ṣáà fi àsìkò yìí mo fi ń dúpẹ́ lọ́wọ́ yín. Mo dẹ̀ fi ń ṣèlérí fún yín pé mi ò ní dójú tì yín lẹ́lẹ́kejì. Ṣe gbọ́? Ẹsẹ̀kẹsẹ̀ tí bá ti rí owó náà yẹn, máa send owó yẹn sí yín kẹ́ lè dá owó olówó padà. Ẹ ṣé màmí, Olúwa dúró tì yín, ẹ ṣé, mo dúpẹ́.
Mo ṣe ọkọ mi, wo Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́. Ìwọ náà wà ní ṣíṣe o, ò ní ṣẹ̀ṣẹ̀ gbé báyìí o, ò ní ṣílẹ̀ tẹ o. Bá a ṣe jọ ń fi ẹkún àti ìrònú sin ara wa yìí, ayọ̀ la máa fi jọ pàdé o. Wà wá kéré òkú bọ̀ wálé ní agbára Ọlọ́run. Jọ̀wọ́ ọkọ mi, tó bá ti dán ṣàṣe jẹ́jẹ́.
Owó tẹ́ fi lọ mí, èmi ò mọ̀ ń pa ẹ̀. Èmi ò dẹ̀ kí ń dáwọ́ lé àwọn òwò kan tẹ́mi ò bá mọ̀, kó máa dàbẹ̀ ni pé mò ń yọjú ràn sí business òní business. Ká ní ètè mi mọ̀ lẹ́gbẹ́ wá sí ni yours truly lájọ máa ṣe, but eléyìí.
Ẹ wo chief, ẹ lè regret ẹ o at all. Chief, ká tó lè gbé business wa bá ròyìn báyìí, a ti ṣe homework wa dáadáa, a ti gbá research wa, a ti mọ̀ pé òwò tó lérè nù ni, àbí?
Bẹ́ẹ̀ni. Ẹ chief, kí n kírun lẹ́yìn ṣe rí business tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, èrè orí ẹ̀ ojú owó cocaine lọ. Ká tó ra ọjà, àwọn tó máa ra ti dé. Ká tó gbọ́ jáde, àwọn tó máa ra ti wà ńlẹ̀. Ẹ tí yín kàn ní pé kẹ́kọ̀ọ́ support àwa pẹ̀lú owó yẹn. Téyìn bá ti support àwa, àti rajà títa, àwa yìí la máa ṣe wàhálà ẹ̀. Ká dẹ̀ kojú owó àtèrè kakò lẹ́yìn lọ́wọ́ lókù.
Ṣé àtòjú owó àti èrè ẹ máa kó wá sọ́dọ̀ mi kí n tó yọ tí ń fún un? Ah, it sounds interesting.
It's very interesting, sir.
Anyway, ẹ mọ nǹkan tó wà ń bẹ̀, máa wo nǹkan tí mo lè ṣe sí. Bóyá tí n bá rò dáadáa, màá tún pè yín láti sọ kí ni view mi àgbà. Ṣé àwọn kan sọ fún mi pé mi ì mọ̀ ń pẹ̀ àfi bẹ́ẹ̀ ṣe ń sọ yìí. Mo dẹ̀ ti wá sí àti pé kò sí owó lọ́ọ̀ mi. Mo ti fi owó ṣe àwọn òwò kan tí wọ́n ti dè mọ́lẹ̀ tí mi ì tí ì rí àbájáde. Ṣe gẹ́gẹ́ sí bọ̀, ṣùgbọ́n tí bá bá bank mi sọ̀rọ̀, kò jẹ́ nǹkan tó pọ̀ tí wọ́n lè ṣe bí 150 million lẹ́pẹ́.
Bẹ́ẹ̀ni sir.
I think ẹ̀ mo wọ̀ tẹ̀, ó yẹ kán lè fún mi, ó yẹ kán lè fún mi. But one thing ni, gentlemen, ṣé mi ní regret lórí ẹ̀?
Lágbọ́dọ̀ lọ́ọ̀ ní regret ẹ̀ sà.
Àmì ẹ wo chief, ẹ fọkàn balẹ̀.
Ẹ fọkàn yín balẹ̀, kò sí wàhálà.
No problem.
It's a deal.
Wọ́n lè ní apá ilé ẹ̀.
Mo ń bọ̀. All right, sir. Thank you, sir.
Àjọkẹ́, Àjọkẹ́, mo ń sọ fún ẹ, mo ní òun ṣe mọ́. Ah, tó bá ń kó lè hold ara ẹ, lo condom, tọkùnrin wà, tóbìnrin wà. Ah, kí ni problem ẹ?
Kí mo sọ fún ẹ? Ẹ ò mo sọ fún ọ, kò gbọ́ràn ni o.
Ẹ wo, tẹ́ bá lè help mi nílé, mo promise mi irú ẹ̀ ò ní wáyé mọ́.
Ó dà pọ̀rọ̀ mi ò yẹ sá. Wo, ok, lọ dúró dè mí síta, mo lálejò yọ.
Ẹ ṣe sọ. Ṣé wàá ní dìde ni?
Oníranù. Wo jọ pé kí jùmọ̀ jù wọ́n wọlé. Ah, ok. Jùwọ́n báwo ni?
Báwo wà lára daddy nsìn, ṣé wọ́n ti wà ókè?
Báwo ló ní ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ gan-an?
Àti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn tí wọ́n ti gba lẹ́tà láti Ministry of Environment pé mansions mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ń kọ́, pé abẹ́ power line lọ́kọ́ sí.
What?
Wọ́n dẹ̀ ní pé wọ́n ò ní pẹ́ wo. Ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ sí ní sáré sókè tó ń sáré sódò. Ibi tó ti ń lọ káàkiri yìí ni àwọn business partners wọ́n tún pè wọ́n pé container tí wọ́n expect to container yẹn worth bí ₦150 million, pé yẹn náà tún rí sómi.
Ah, ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ ń yé mi ni wọ́n tó fa shock nìyẹn. I see.
Ṣé daddy ṣáà máa wà òkè? Torí condition tí mo bá wọn yẹn, ó dẹ́rù bà mí púpọ̀ bóyá mí yẹn, ó dẹ́rù bà mí.
Daddy ẹ̀ máa wà òkè, a kàn máa need owó díẹ̀ ni, just be at least 150,000 just as a deposit o.
150 kìíní?
₦150,000.
Doctor, doctor, ṣé mo ṣe ṣàlàyé fún yín sí pé kò sí nǹkan kan mọ́, gbogbo ẹ ti lọ, kò síbi tí mo ti fẹ́ rówó yẹn. Jọ̀ọ́, tí daddy bá wà òkè, wọ́n sort out bí wọn.
Ṣùgbọ́n mọ́tò tí wọ́n ń gbé kiri yẹn kọ́, a ò lè lẹ́fọ̀ sẹ́nu kó tà á kó lè rówó tọ́jú daddy, àbí daddy wà very important ni.
Ìwọ ìyá yìí, kí lẹ sì ṣe bí?
Ẹ mọ́ bínú mà, mo ní kí n sáré wọ aṣọ fún ọmọ mi kí n gbé lọ lẹ́sìn.
Kí ló kàn mí pẹ̀lú yẹn? Ẹ bá rìn wòwò. Ṣé àtàwọn ṣàmù sọ fún ipa fẹ́ jáde? Àbí kí ni gbogbo pàlàpàlà yìí? Kémi má bínú, ẹ bẹ́lẹ̀ dà yín. Adìyẹ tó ń jàlùbọ́sà ni èlò ara yín lẹ̀ palẹ̀ tẹ́ mọ̀.
Orí mi, ẹlẹ́dàá mi, ṣàánú mi. Ibikíbi tọ́mọ mi bá wà, bá mi gbówó ẹ̀ sókè kí n lè kúrò lóko ẹrú tí mo wà yìí. Ẹlẹ́dàá mi, ṣàánú mi. Ah. Ẹ lú ọkọ mi.
Ah, màámi, báwo ni?
Pẹ̀lẹ́ màdìá, gbogbo Amẹ́ríkà ńkọ́?
Ó wà òkè mà.
Ẹ ṣé kò sótútù?
Ah, bọ̀ màámi, kí ló ṣe òun yìí?
Ó tì, kò sí nǹkan kan tó ṣe mí, mo kàn ní kàtà ni.
Ah, torí èmi náà wò ó pé òun yẹn ṣáà ń rí bákan.
Ẹ kò sí problem, mo wà òkè.
Báwo ni Mọ́rẹ́níkejì ńkọ́?
Ah, ọmọ ẹ ṣe ló ń ta pọ́npọ́n sí lójoojúmọ́.
Báwo ni ẹni tá ẹ ta yá owó lọ́wọ́ ẹ̀? Ṣé kò tí ì bẹ̀rẹ̀ sí ní bínú sí yín báyìí?
Ah, rárá o, kò bínú o, kò bínú rárá. Ẹ àmọ́ o, ìwọ náà wàá fi sọ́kàn o, tówó bá ti yọ sí ẹ lọ́wọ́, kò jẹ́ ká tètè yanjú ẹ̀ kúrò ńlẹ̀ ni o.
Ọlọ́run tiẹ̀ ti gbọ́ àdúrà wa, wọ́n ti bá èmi náà rí iṣẹ́.
Ẹ ó ti ríṣẹ́, ọkọ mi?
Bẹ́ẹ̀ ni màámi.
Ah, ẹlẹ́dàá mi, mo dúpẹ́, Olúwo ṣeun, o ṣeun Ọlọ́run.
Owó yẹn ni màá kọ́kọ́ send sí yín tí n bá ti kọ́kọ́ gba first salary mi báyìí.
Wo, Ọlọ́run á fún ẹ ṣe ní agbára Ọlọ́run, ò ní gbé sájò.
Ìwọ ìyá yìí kò ló wà.
Mo ti ṣe tán mà. Mo ti ṣe tán mà.
Ìyá ẹ̀sìn wa mi. Àbí kí ni gbogbo orí burúkú ìtorí Ọlọ́run? Àbí mo sọ fún ẹgbẹ́ ẹ̀gbọ́n kí lè ń jókòó ṣe mẹ́? Ṣé ẹ fẹ́ wẹ̀wẹ̀ ẹ̀tù fún ni? Ó kọjá pàtí àkísà tẹ̀ wọ̀ fún un náà. Àtijọ́ tẹ̀sí lé lòṣì ti wọnú ilé yìí. Àtìgbà tí tẹ̀sí lé ní gbogbo nǹkan ò ti lọ déédéé. Ẹ jọ o, ìyá yìí jọ o, má jẹ́ fi kọ́ra mú ẹ o, ó ṣeé ṣe kó ṣọ̀ra o, ó yẹ bọ́ọ̀ta. Àníkẹ́ bọ́ọ̀ta kẹ́kọ̀ọ́ tí bọ́ọ̀ta. Kọ́kọ́ máa gbọ́ bí ewé jọ́mọ̀lẹ̀ bọ́ọ̀lẹ̀ ẹ lọ́jà ẹ wá bí ẹ wá náà ta ni.
Òrìṣà bí ìyá ò sí.
Olórí ibú.
Ìyá lálábàárò.
Ẹ ṣàánú mi alàgbà. Gbèsè ayé mi ò yé mi mọ́. Mo fẹ́ kí ẹ bá mi fi ẹnu àṣẹ tí Ọlọ́run fún yín tẹ́ fi ń jẹ́ pásítọ̀ kẹ́ bá fi ṣàdúrà fẹ́lẹ́ dà mí yìí. Alàgbà, ìyà yìí pọ̀. Látìgbà tí bàbá mi ti kú, ó kú tọ́látọ́lá ẹ̀ ni. Agbára káká báyìí ni màá fi rí nǹkan tí màá jẹ. Ibi tílẹ̀ bá ṣú bá mi, òun ni mò ń sùn sí. Alàgbà, mo gbé sátífíkẹ́ẹ̀tì dání, mi ì ríṣẹ́ fi ṣe. Alàgbà, ẹ ṣàdúrà fún mi. Ìyà yìí pọ̀, ẹ jọ̀ọ́.
Brọ́dá Jùwọ́n, ẹ fọkàn yín balẹ̀. Kò sí ní tó ṣòro ṣe níwájú Olúwa. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ọmọ rẹ ti wólẹ̀, ó bẹ̀bẹ̀ fún ìdáríjì, gbogbo ìkólọ rẹ̀ Olúwa dá a padà.
Àmín. Àmín.
Àìríná, àìrílò, àìríjẹ fi ṣe òpin nílé ayé rẹ̀. Jehovah Jésù, ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ tí ọmọ rẹ̀ lè dá tí ó lè máa dènà ire ayọ̀ rẹ̀, Olúwa dáríjì.
Àmín o.
Jésù dáríjì.
Àmín.
Jehovah Jésù, Jésù Olúwa wa.
Àmín.
Àmín.
Àmín lórúkọ Jésù.
Jésù. Brọ́dá Jùwọ́n, kí ló dé tí ẹ̀ ń rìn nínú ẹ̀ṣẹ̀? Amúmiri wípé ẹ ti ṣẹ̀ sí ẹlẹ́dàá ẹnìkan. Ẹlẹ́dàá onítọ̀hún ló ń fìyà jẹ yín káàkiri káàkiri tí ìdààmú yín fi pọ̀. Bẹ́ẹ̀ ni.
Alàgbà, èmi kọ́. Ah, ẹ wo bẹ́ ṣe ń wò mí yìí, mi ì bá yàn jà, mi ì bá yàn dòwò pọ̀. Alàgbà kò ń ṣe mí.
Ẹ wò ó, ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jíṣẹ́. Ẹ ronú jinlẹ̀ dáadáa.
Ah!
Ẹ ti rántí?
Alàgbà, mo rántí. Ah, òrékè ni. Òrékè lẹ́wà. Ah, mo rántí.
Ta ló ń jẹ́ òrékè?
Ah, alàgbà, ọmọbìnrin kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé rí, ah, màá jẹ́wọ́.
Ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín níwájú Olúwa.
Ọmọbìnrin yìí, ọ̀rọ̀ fífẹ́ ṣe bí ẹni wà láàrin èmi àti ẹ̀. Mo sọ pé mo fẹ́ fẹ́, ó lóun ò gbà. N bá fi tipátipá n bá ba lò pọ̀. Ó lóyún, ó wá wá. Mo kọ̀ ọ́, mo kọyún ẹ̀. Nígbà tí mo wá rí i pé wàhálà òun àti ìyá ẹ̀ fẹ́ pọ̀, mo wá fi agbára tí bàbá mi ní àti tèmi, mo fi ọlọ́pàá mo tún fi fìyà jẹ wọ́n. Títí di bí a ṣe ń sọ̀rọ̀ yìí alàgbà, mi ò fi ojú kan ọmọbìnrin náà. Ṣé rí i pé mo ṣẹ̀?
Ẹ̀ṣẹ̀ ńlá ni.
Mo ti wá confess báyìí. Ẹ wá yẹ ká díjú, ká sọ fọ́lọ́run kó dáríjì mi, kó dẹ̀ tán síbẹ̀. Kó tán síbẹ̀ kí ìyà yìí tán síbẹ̀ alàgbà.
Brọ́dá Jùwọ́n, ǹjẹ́ ẹ ti ẹ̀ mọ̀ wípé oyún ìjọ́sí ọmọbìnrin náà ó bímọ?
Ọmọ.
Ó bímọ.
Ah!
Brọ́dá Jùwọ́n, a ó wá gbìyànjú, ẹ ó gbìyànjú, ẹ ó wá ọmọbìnrin náà rí, ẹ ó bẹ̀ ẹ́. Tí ẹ bá wá bẹ̀ ẹ́, Kí ẹ gba ọmọ ọwọ́ rẹ̀, kí ó bọ́ sí àkàtà yín, torí ọmọ yìí ọmọ ológo ni. Tí ọmọdé yìí bá fi lè wà lákàtà yín, ó ti tán, gbogbo ìkólọ yín ni ó padà. Lẹ́ ó bá máa rí ayọ̀, lẹ́ ó máa rí dùnú, ẹ sì tún rí ojú rere Olúwa. Ẹ jẹ́ ká wá ọmọ náà rí. Ó ti tán. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ ó rí. Ní orúkọ Jésù.
Ah, pásítọ̀ yóò mọ orú ọ̀ràn tí mo dá ṣá.
Ọlọ́run alágbára, ọmọ rẹ wólẹ̀ síwájú rẹ lórí ẹ̀ṣẹ̀ tí ó dá.
Ọmọ tí mo ṣẹ̀ tó tó bẹ́ẹ̀ yẹn, ó ní kí n máa wá lọ kí n lọ bẹ̀ẹ́.
Ọlọ́run dáríjì, ẹ̀mí mímọ́ dáríjì.
Anyway, alátiṣe mi, á má ti ṣe ara ẹ̀.
Jésù.
Mo dáhùn, mo jẹ gbèsè mọ́ tilẹ̀. Mo torí. Olórí burúkú má ṣàǹfààní wo ló fọ́ àwọ̀ yìí? Ẹ dá mi lọ, olórí burúkú wo ló fọ́ àwọ̀ mi? Ẹ ó ṣèṣì ní mà. Ìyá ẹ̀yin sùn ni. Ṣẹlẹ̀ yìí olórí burúkú ẹ̀dá àbí bẹ́ẹ̀ kọ́? Ṣẹfẹ́ gbọ́? Ṣẹláwọ̀ yìí máa fi kọlà fún yín. Kí ni mo sọ? Máa fi kọlà fún yín. Àtijọ́ tẹ ti dénú ilé yìí, kò sí nǹkan tẹ dáwọ́ lérí tó yọrí sí rere. Àbí ṣé èmi mo bá ti yín jẹ ni? Èmi mo ní kẹ́ má ṣoríire ni? Àbí ṣé èmi mo ní kí ìgbésí ayé yín kó rú wọ́wọ́ kó má ní ìtumọ̀ ni? Ẹ̀yin olórí burúkú àgbà òfò àgbà òṣì yìí, ẹ̀ lè ti torí pé ẹ fẹ́ pàtọ́rọ́ kẹ̀dá náà inú náà. Ẹ já wèrè ni, wèrè wà nínú ẹ̀jẹ̀ yín ni. Ẹ máa ṣí o, gbogbo nǹkan tẹ̀ ń ṣe kẹ́ máa ṣe kí ni, kẹ́ máa ṣí. Torí pé mi Àjọkẹ́ Àdè káàsì fún ara ẹ̀, gbogbo ẹ̀ ni máa gbowó mi lọ́wọ́ yín. Ṣé ti gbọ́? Ṣẹlẹ̀ yín o, tẹ̀dúró òfò bí ẹ̀ta yí ẹ̀ ti bàjẹ́ sórí ìdúró. Ẹ̀yin wà bí ìyá òfò ìfọ́miláwo abẹ́yìn òṣáájú ẹ̀ débi tábánikà wò ṣe ẹ̀ jù lọ senior lẹ́jẹ́ fún aṣíèrè yìí. Kí lè dúró ṣe? Ẹ kó ṣìdánù. Tó bá bí bàbá yín rè kó máa sanwó yín, kó máa sanwó tó jẹ. Ẹ rí ìṣọ́ọ̀ṣì máa bẹ́ orí yín fògùn ni. Mo padà bọ̀. Mo ní jẹ́ kó mo ní ká fún yín, mo máa bẹ̀ yìí. Ṣẹlẹ̀ sí èrè ni, ṣẹlẹ̀ mi ní sí nínú lẹ́yìn. Ẹ̀yin kò ní mojú márùn. Kí ni mo sọ yá? Ẹ̀ ní mojú márùn. Mo bọ̀ wáyé.
Ẹ jẹ́ mi ò sàn mí sówó, kó sàn mí sọ́mọ, kó sàn mí sára sí ọ̀hún ọ̀rọ̀. Ǹlẹ́ arákùnrin,
Bàbá,
ǹjẹ́ o?
Ọlájúwọ̀n Ọláòṣèbí kan lórúkọ mi, wọ́n júwe ọ̀dọ̀ yín fún mi ni.
Àwọn tó júwe ọ̀dọ̀ mi fún ọ ní àyín, wọ́n mọ̀ nífẹ̀ẹ́ rẹ o, torí èèyàn kì í bá ẹkún wọ ọ̀dọ̀ mi kó mọ̀ rẹ́rìn jáde. Ó sì dé mi kìíní lójú wípé ọ̀rọ̀ tiẹ̀ náà dayọ̀ kó o tó kù ní.
Bàbá, ẹ jọ̀ọ́, ṣé ẹni tí wọ́n ń bọ́ ó máa ń bọ́ ajá ni?
Àfi tónítọ̀hún ó bá mọ̀ pé bí sùn gbogbo ìgbà.
Ẹ ní ṣe wíjà bàbá. Èmi tí mo ti jẹun kánú, báwo ni mo ṣe fẹ́ mú ọmọ sọ́dọ̀ tí màmá tọ́? Ìdí nìyí tí mo fi wá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ yín bàbá. Tí mo bá lówó lọ́wọ́ tán, mo lè lọ kí n gba ọmọ mi sọ́dọ̀. Ẹ ràn mí lọ́wọ́ bàbá.
Ó kárí, ọmọ ọ̀dọ̀ àgbà ni ọ́. Womi, ó mọwọ́ wẹ̀, ó sì bágbà jẹun. Mo ti ṣetán láti ràn ọ́ lọ́wọ́.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun, mo dúpẹ́.
Womi, iṣẹ́ ajé ni ó ṣe fún ọ.
Iṣẹ́ ajé?
Bẹ́ẹ̀ ni, ó lọ rèé wá ọmọ ọkùnrin kékeré, ìbáàjóbìnrin. Ìwọ ṣáà ti mú dọ́dọ̀ tèmi ní dá ìtókù dá mi, dá ìtókù dé mi.
Ọmọ.
Èèyàn mà nìyẹn.
Àgùntàn mo pè. Ǹjẹ́ wọ́n ti rí ibì kan kí wọ́n ti pèsè iṣẹ́ ajé fún yàn kó mọ̀ ní ẹ̀yà ara èèyàn ń bẹ̀rì? Wòmí, bó o bá mọ̀ pé o ní kan ṣe, ó jẹ́ tètè bọ́ gbòòrò kó o lọ rè wá àǹtí mo wíwá. Bí bẹ́ẹ̀ kọ́, lálá olù àbí wo gbọ́ tí wọ́n máa ní owó kò mí kòrò, owó kò mí kòrò, kò sí méjì kójú ó mọ̀ bá àtìyàn láwùjọ ni. Ẹni sì wáyé yìí tí ò lówó ńkọ́, ojú tì ní parú wọn. Tètè ń dé kó lọ rè wá àǹtí mo sọ wá.
Òní la rí, kò sẹ́dá tó mọ̀ la. Ó pẹ́ bóyá ẹ̀san wá ké. Ìgbà tá a fi yépo la ó fi sán padà.
Hello, fine girl. Come, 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 come. Hi. What's your name?
My name is Romoke.
Romoke. What a beautiful name.
Thank you.
Oh, let me give you something. Take.
Oh, I don't want to collect it.
Why?
My mom said to not be collecting anything from strangers.
I'm not a stranger. I'm your friend. Take it.
No, I want to collect it.
Come.
Ma.
Ta ló rán ẹ níṣẹ́?
Mọ́mí Dọlápọ̀ ní kí n bá wọn ra nǹkan.
Oh my God. Onísọ̀lẹ́nu mà làwọn èèyàn yìí kẹ́ ẹ̀. Báwo ló ṣe máa rán ọmọ ọlọ́mọ níṣẹ́ káàkiri bẹ́ẹ̀ yẹn?
Ẹ wo, ọkàn wa papọ̀. Ntẹ́mi gan bá so ń sìn gan nìyẹn. Báwo ló ṣe máa rán irú ọmọ kékeré báyìí níṣẹ́ ládùúgbò tó dá báyìí?
Ẹ ṣé jàre, ọkùnrin.
Ah! Wàhálà ìfẹ́ pa mí ọlọ́run, ibo mo tuntun fẹ́ rọmọ báyìí. Àfi kó lu ẹ tètè kúrò ládùúgbò yìí kó má di kó wọn fura sólú ẹ.
Láti bí oṣù kan sìn, mi ò rẹ́nikẹ́ni kan wá yá wò ó. Àwọn tí mo tún yá lówó, wọ́n kọ̀, wọn ò sanwó. Ah, nǹkan ò jọra wọn mọ́ o.
Bó o ní nǹkan ó ṣe máa lọ déédéé nígbà tó o kọ̀ tó o ṣojúṣe rẹ?
Bàbá, bíi báwo? Mo ń ṣe.
Ò ń ṣe á jẹ́ wípé mi ni wọn ò mọ tí mò ń sọ nù. Àbí?
Àbí ẹ sọ fún mi.
Ó tó gbà wo tó o ti fún òòṣà ògúngún nísọ̀ nírọ̀jú rẹ̀?
Ah, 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 ah! Bàbá, ẹlẹ́dàá tẹ́lẹ̀ rí, mo ti gbàgbé.
Ah! Ìwọ gbàgbé?
Bàbá, mo gbàgbé ni.
Mọ́jẹ́ mi ò tán o. Bó o ti gbàgbé pé o lówó láyé nù, èmi mo wí bẹ́ẹ̀ fún ọ.
Ọlọ́run má jẹ́, ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí n gbénú ìṣẹ́ ròyìn ọ̀rọ̀.
Mọ́ ọ gbọ́ kàtìkàtì tí ń sọ lẹ́nu bí ọmọdé. Ìwọ wípé ọ gbàgbé láti fún òrìṣà ògúngún nísọ̀ nírọ̀jú rẹ̀. Mo ti gbọ́.
Ẹ má bínú, ẹ má bínú.
Èwo ń bínú tèmi? Èmi kàn fẹ́ jẹ́ kó o mọ̀ wípé ìjáfara ó léwu.
Bàbá.
Mò ń jẹ́ ọ.
Ẹ jẹ́ mọ̀ pé ibi tí mo gbèrò láti gbin obì sí, ǹjẹ́ mọ̀ pé iye obì ti lálẹ́ wù ń bẹ̀ ṣá?
Ṣáwù.
Ó ní ọmọ kékeré kan tí ìyá àyẹ́ ẹ̀ gbé wá sọ́dọ̀ mi tó wá yáwó èlé, ó dẹ̀ ń sin gbà lọ́dọ̀ mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọmọ yẹn lẹ́fọ̀ àwọn ọmọ kéékèèké tí máa ń lò yẹn ni, àbí tá a bá lò ó kò léèwọ̀.
Ohunkóhun tí bá ń rúni lójú ńkọ́, àbílẹ̀ léèrè.
Kẹ̀kẹ̀rẹ̀ ń lọ lọ́wọ́ wọ̀yọ̀wọ̀yọ̀ ọ̀rọ̀. Olùmọ̀nà ìwọ mọ̀ pé, olùmọ̀nà ìwọ mọ̀ pé, ǹjẹ́ mọ́dé yìí ó lè wúlò fún ìjókòó ọ̀rọ̀ fún kásímọ̀dọ́mù. Orí rẹ ti sọre kí n mo wí wò mí, ó dùn tó ńlọmọ ọ̀hún jẹ́ àbíbọ̀ rẹ ti ń dásà.
Bàbá, ẹ já sí.
Ṣó o rọ́mọ tá à ń sọ̀rọ̀ ń pa rẹ̀ yìí, ọ̀rọ̀ ara rẹ̀ kò sí ní tó lè kó tán. Wá wò mí o, ibikíbi tí mo dé ìbá wá jókòó sí gẹ́gẹ́ bí ẹni tí bá ń tọ́jú rẹ̀, onítọ̀hún ò tún tòṣì mọ́ títí tí ó fi jáde láyé.
Ajé o. Bàbá, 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 àmọ́ sísọ.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ọmọdé ò mọ ògùn ìpínlẹ̀ fọ̀, ajé onísọ̀ òbòjì. Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Bí mo ṣe lá nìyẹn o, kì í dẹ́ ẹ̀ṣẹ́ kìíní, kì í ṣe kejì tí màá lára yẹn bẹ́ẹ̀ yẹn. Èmi dẹ̀ mọ̀ pé tí alágbẹ̀dẹ bá ń lu irin lójú kan, ó ní nǹkan tó fẹ́ mú jáde ńbẹ̀ o. Èmi dẹ̀ mọ̀ pé ó ní nǹkan tọ́lọ́run gbìyànjú àti sọ fún mi. Téèyàn ò bá dẹ̀ fura, Ọlọ́run má jẹ́ kéèyàn kábàámọ̀ o.
Òótọ́ ló sọ, tí àlá bá ti ń ṣe lemọ́lemọ́ jù, ó tó fura sí i. Kí wàá ló fẹ́ ṣe báyìí?
O ṣé ọ̀rẹ́ mi, torí ẹ̀ náà ni mo ṣe wá. Wò ó, mo fẹ́ kí Mọ́rẹ́nikejì wa máa gbé lọ́dọ̀ ẹ̀ fúngbà díẹ̀ títí tí gbogbo wàhálà yìí á fi kúrò ńlẹ̀. Èmi náà dẹ̀ ti pe òrèké nílùú òyìnbó pé kó jọ kó ṣàánú mi, kó fi wọ̀rọ̀ kan fi ṣàdá, kó bá mi wá bó ṣe máa sẹ́ndì owó yìí. Wàhálà yìí ti pọ̀ jù, ìyà yìí ti pọ̀ jù. Tó bá rí gbogbo rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ tójú mi rí ń bẹ̀ yẹn, èmi kí wọ́n máa fi àgbàlagbà ara mi kí n máa fi sin gbà.
Ọ̀rẹ́ mi, ó ní problem, lọ gbé wá. Ọmọ ẹ ti dọmọ mi.
Mo dúpẹ́.
Tí ìbá ṣe bí ìlú ṣe rí, kò yẹ kó ṣe wà ń bẹ̀ yẹn. Àmọ́ gbogbo ẹ̀yọ́ Ọlọ́run ọba, ó yọ Ọlọ́run. Ẹ̀yìn níbo ni Mọ́rẹ́nikejì náà wà sí?
Bí mo ṣe gbé lọ sí lẹ́sìn láàárọ̀ yìí ni mo ṣe ní kí n sáré wá sọ fún ẹ náà. Tó ń bá ti ṣe tán ní lẹ́sìn nírọ̀lẹ́, máa padà máa gbé wá bí. Mi ì ní fẹ́ gbé padà lọ sùn sínú ilé yẹn o.
Kí ló tó máa gbé bọ̀ lọ́dọ̀ mi bí tó jẹ́ kó lọ sí lẹ́sìn? Á dẹ̀ máa gbọ́dọ̀ ní lọ sí lẹ́sìn.
Èmi ní kó lọ tèmi náà kí n kọ́kọ́ wá sọ fún ẹ náà ni. Ó ti gbọ́, mo ṣe, mo dúpẹ́. Mo lè sọ o.
Òòṣà ògúngún nísò, ó mà ṣe, mo dúpẹ́. Mo dúpẹ́ nítorí pé ò dojú tì mí. Mo dúpẹ́ tó jẹ́ pé fún ara ẹ̀ náà ló bá mi wá ìrọ́jú ẹ̀ láìsí ìnira. Ibi tẹ́lẹ̀kùn tí wọ́n ti ń sunkún, ibẹ̀ láláyọ̀ tèmi ti ń yọ̀. Ẹ̀kẹ́ ọmọ ẹranko tí wọ́n ti bàjẹ́ báyìí o. Ẹ̀kẹ́ ọmọ èèyàn tèmi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní dùn. Ah! Á dẹ̀ dùn fún mi kalẹ̀. Wọ́n á gbà. Bísí! Bísí!
Ma.
Lọ gbé drink mi fún mi.
Oh, okay.
Gọ́ngọ́ aṣọ kùtùkù àwù wọ́n gbàgbòrò lémi láyé mi. Filẹ̀ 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 má wẹ̀. Ẹ oúnjẹ mi kọ́.
Ó ti ready.
Yeah, lọ set table there.
Yes, ma.
O ṣe. Ní ìgboro ayé yìí, ah! Àgbà, irú mọ́tò wo ni kí n kọ́kọ́ jù o? Ó dà pé Chrysler Crossfire ẹ̀ wà pa. Ẹni tí ó lẹ́sẹ̀ gan ni àárín wọn. Yóò nìkan ni mo bèrè. Kó má bàa sí ni bá mi pè, bá mi pè jọ. Bá mi pè é. Ó ti dáràn. Má má jẹ́ aṣọ rẹ̀ ṣe láyé mi Ọlọ́run. Mo jẹ́ gbèsè ọmọ ọlọ́mọ o, mo ní máa wọ̀. Ìyá
Ṣé ò sí?
Ọmọ mi ń kọ́ ọ̀rẹ́ ní kejì.
Kí ló ṣe?
Ọ̀rẹ́ ní kejì mi rí.
Mo rẹ́ni kejì mi.
Ọmọ tó ń ta mí lẹ́nà níwájú ta mi. Ó ní mo fi ṣọ́ o, mo ní mo bọ̀ kí n lọ ra kan. Dídẹ̀ tí màdé ló sọ pé mo rí mọ́rẹ́ni kejì o.
Ẹgbẹ̀rún. Níbo lọmọ ọdún 2 fẹ́ rìn lọ?
Mo ti rí káàkiri o. Mo ti káàkiri káàkiri o.
Mo dáná ẹgbẹ́ mi o!
Ìrí o.
Yéé! Ǹjẹ́ tèmi ò ti gbé báyìí? Kí ni mo ṣe fẹ́ ṣe mo sọ fún yẹ́ o?
A máa a máa rí, a máa rí, a máa rí, a máa rí torí Ọlọ́run.
Orí mi o! Yé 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 yé!
Kí ló ṣẹlẹ̀?
Mo dáná. Mo rẹ́ni kejì mi. Mo rẹ́ni kejì ọmọ ọmọ mi.
Mo rẹ́ni kejì mi.
Ọmọ ọmọ mi.
Ọmọ ọmọ yín. Abẹ́rẹ́ pé onísọ lẹ́nu èèyàn nìyí. Ẹ dá mi lóhùn, ṣé ẹ mọ̀ pé onísọ lẹ́nu èèyàn nìyí? Ẹ gbọ́mọ kúrò nílé, ṣé mo ní bùkátà ẹ̀ sú mi ni? Àbí èmi jẹ́ bí àjẹ́ tí ò ń rọmọ sójú? Ha! Ọlọ́run ọba o, lóun ló mọ ibi tó Ọlọ́run ló mọ ọkọ tó máa ṣe fọmọ yẹn ṣe ń sìn.
Ṣùgbọ́n nǹkan tó sọ. Orí mi ò ní jẹ́, ẹlẹ́dàá mi ò ní jẹ́.
Onígbàgbọ́ pàṣẹ máa rí, a máa rí. Ibi tí a bá ti ro burúkú náà lèèyàn náà ti ń ro rere.
Mo kọ́, mo kọ́, mo kọ́, mo kọ́. Ó dà ìyá mi. Gbogbo àdúgbò yẹn ti wá káàkiri.
Mo ti rìn látòkè désàlẹ̀, mo ti rìn gbogbo ẹ̀, kò síbi tí mi ti dé.
Òyò òyà jẹ́ ká tún jọ lọ wá.
Ẹ wá ń bì, ẹ wá ń bì. Ńgbà tẹ́lẹ̀ ń wọ ọmọ ń sìn, ṣé ti lọ police station?
Rárá o.
Ẹ ti lọ police station. Ṣé ti sọnù rédíò àbí tẹlifíṣàn? Ṣé rí pọ́pọ́ lọ yín? Bó jọba ni bó dúdú ni máa pè ní ìlú kọ̀ọ̀kan náà lẹ́yìn méjèèjì. Mi ò èmi dẹ̀ lẹ́fẹ̀ẹ́ sọ lẹ́nu, mi ò dẹ̀ ní jẹ́ kẹ́ fún orúkọ òṣì yín tẹ̀ ń gbé kiri kẹ́ fìyẹn ré mi lára. Tútù bá mú kọ́kọ́rọ́ mọ́tò mi. Èmi náà lọ máa bá kó ṣì tí yín bá ń sìn tó tẹ gbọ́ ọmọ kúrò lèmi ni mò ń sáré kiri. Tútù bá mú kọ́kọ́rọ́ mọ́tò mi.
Tútù a máa rí, a máa rí. Àná ti tó má ṣe rẹ̀ léṣe à.
Kóhun tó ń dùn ọ́ nínú kó má ṣe bà ọ́ nínú jẹ́ nígbẹ̀yìn. K'Olúwa gbà wá lọ́wọ́ aṣọ ni mú ẹ̀dá. Àfàìmọ̀ níṣẹ́ ni o. Òrékè. Òrékè ṣògbọ́. Òrékè. Ẹwà nìkan kọ́ la fi ń gbáyé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ló gbà ṣùgbọ́n ṣe jẹ́jẹ́ ṣe jẹ́jẹ́. Má finú wénú kó má bàjẹ́ wọ́.
Òrékè, kí ló dé tó ń ronú? Kí ló dé tó tún sunkún báyìí?
Màámi, ṣé pé bí mo ṣe ní rí Mọ́rẹ́níkejì mọ́ ni?
Òrékè, ṣé o rí ọ̀rọ̀ tó béèrè yìí? Ojoojúmọ́ ni mo fi ń sunkún lórí ẹ̀. Ó ṣàmọ̀ pé mi ni mo bí ẹ. Mi ì dẹ̀ fi ọjọ́ kan careless títí mo fi wọ̀ ẹ́ dàgbà. Ká ní mo mọ̀ pé ọmọ tí ọ̀dọ̀ Madam Cash tí mo lọ gbé máa bí ni, èmi náà ò ní dà bẹ́ẹ̀.
Màámi, but màámi, Ẹ sọ fún mi, ẹ sọ fún mi pé ìṣẹ̀lẹ̀ ló ń sin gbà lọ́dọ̀ ẹni tẹ́ lọ yáwó èlé lọ́wọ́ ẹ̀. Ẹ kò sọ fún mi pé based on trust lẹ́ni ẹ fi yá yín lówó. Ẹ̀yin náà mọ̀, ẹ mọ̀ pé ká ní mo mọ̀ pé ẹrú lẹ fẹ́ lọ ṣe ń bì kan ní mi ní gbà.
Mo mọ̀ pé tí mo bá sọ fún ẹ kò ní gbà á, ṣùgbọ́n mi ìfẹ́ kó opportunity ta nígbà yẹn kó bọ́ ọmọ wa lọ́wọ́ lèmi náà fi dàbí ọgbọ́n. Mo wò wípé ẹni tí ò bá ṣe bí aláàrú lóyìnbó kò ní ṣe bí adégbọ̀rọ̀ lọ́jà ọba. Ìgbàgbọ́ mi ni wípé sùúrù tó lọ́jọ́ dì mi mọ̀ pé nǹkan tó bá gbòdìdí ọmọ lọ́wọ́ mi ní oríkè.
Màámi, màámi, ó ti tó, ó ti tó, ó ti tó, ẹ má sunkún mọ́. Èmi náà mọ̀ pé ẹ ṣáà lè wò kẹ́ wò ṣùṣù kẹ́ jẹ́ kọ́mọ kú mọ́ yín lọ́wọ́. Màámi, ó ti tó, ó ti tó. Ẹ̀yin ṣáà lè tọ́ mi nígbà tí mo lóyún náà. Títí tí mo fi bí ọmọ náà, ẹ̀yin náà lẹ ń bá mi pọ̀n kiri. Ẹ ṣáà lè máa wò kọ́mọ náà lọ mọ́ yín lọ́wọ́ bẹ́ẹ̀. Ẹ má worry, mo ti gbà, mo ti gbà páyàn mọ́ mi. Olórí burúkú olóṣì, olóṣì téèyàn lóyún fún náà kò kúkú wẹ̀yìn wò bóyá òun lọ́mọ láyé.
Ẹ dúró náà o, ẹ jẹ́ agbóra wa yé dáadáa o. Ṣé alágbàfọ̀ lẹ fẹ́ ṣe ni àbálágbàwà?
Kò séyìí tí mò ń lè ṣe inú méjèèjì. Tó bá jẹ́ taṣọ, mò ń fọṣọ dáadáa ni. Bó sì jẹ́ ti mọ́tò náà, mo ń wá yátì.
Ṣé fọ́ọ̀mù lẹ́yìn ni ọ̀kan lẹ́fọ̀ọ́ ọmọ méjèèjì o.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, tí mọ́tò yẹn dà máa.
Ẹ má ṣe èméjì, ẹ bá dọ́dọ̀ ọ̀gá o, ẹ máa bẹ̀ wá lọ́rọ̀ gbà.
Ọlọ́run kò ti ṣe ń sìn, ṣe bóyún mi mọ̀ ni. Ọlọ́run dẹ̀ ti fún mi lọ́kọ alálùbáríkà. Àdúrà ní ká máa gbà pé kí n sọ ọ́ rí.
Oríkè, ṣòro yìí wàá rè, wàá sọ rè. Béwé tí ń jábọ́ lára igi tí ò nígi lára, bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣèjọ́ kúnlẹ̀. Báńtálẹ́ lọ́lọ́run máa wá ṣe ọmọ eléyìí. Ọmọ tó máa gbẹ̀yìn tẹ́yìn ṣe fún ẹ lọ́lọ́run máa ṣe ọmọ eléyìí. Kò ní ṣókú mọ́ ẹ lójú. Ta nìyẹn kó wọlé o?
Ẹ lẹ́wọ̀n, arákùnrin ló lóun wáṣẹ́ tí mo mú wọlé wá.
Jù wọ́n.
Òrékè.
Kò ní dápẹ́ bó ṣe pé orúkọ ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Jamiu, kí ló dé tó mú olórí burúkú ìwọ́nú ilé wa?
Ẹ̀yin náà lẹ sọ pé ẹni tó bá ti ń wáṣẹ́ ká mú wọlé wá.
Ṣé mo wá sọ fún ẹ pé bí olórí burúkú olóṣì mẹ́ṣàǹfààní tí ò ní ṣoríire yìí ni?
Má bínú, má bínú.
Tó o bá kú lẹ́ẹ̀bẹ̀ yẹn, wàlá òkú ẹ̀ náà máa gbé jáde.
Ọlọ́run, òótọ́ ló yẹ, ayé ẹ̀ ń bọ̀ lẹ́sìn.
Wàá kú síbẹ̀ yẹn, òkú ẹ̀ náà máa gbé jáde. Jáde nulẹ̀ mi.
Ọlọ́run ìjọba fún lẹ́wọ̀n.
Ayé kò jáde. Àbójú ọmọ
Àti ẹ̀dọ́ burúkú ni. Má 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 fi rẹ̀ ṣe wàhálà. Máa lé nípa olórí burúkú. Rárá! Ló máa ṣe.
Ṣé ó ti jáde nulẹ̀ mi?
Ibi ènìyàn ò sí, Ọlọ́run ń bẹ níbẹ̀ o. Onílárí kò sẹ́dá tó mọ̀la. Ó pẹ́ bóyá ẹ̀san á ké. Ìgbà tá a fi yépo la ó fi sán padà.
Kí ni tó ṣẹlẹ̀? Dìde? Kí ló dé?
Pásítọ̀, ẹlẹ́ṣẹ̀ ni mí. Mi ìdẹ̀rù pé Ọlọ́run lè dáríjì mí láíláí.
Ah, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́. Olúwa ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Níwọ̀nba ìgbà tó ti ní lọ́kàn láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, Olúwa yóò foríjì ọ́.
Ṣé mọ̀ pé ìgbà tí mo wá bí by last time, ẹ sọ yí pé mo ti ṣe ẹlẹ́dàá ọmọ mi, pé kí n lọ bẹ̀ yá ẹ̀, kí n dẹ̀ mú ọmọ náà sí àkàtà mi, kí n máa ṣe bí bàbá fún un.
Bẹ́ẹ̀ lolúwa wí.
Mo wá wòye pé owó ni kẹ̀kẹ́ ìyìn rere, pé kí n kọ́kọ́ ní owó lọ́wọ́ ná, kí àpọ́nlé bá a lè wà fún mi gẹ́gẹ́ bí bàbá, kí n tó lọ gba ọmọ náà sàkàtà mi. Bí mo ṣe gbọ́dọ̀ babaláwo lọ nìyẹn.
Kí ló sún ẹ débẹ̀?
Alàgbà, iṣẹ́ èṣù ni.
Iṣẹ́ èṣù, iṣẹ́ èṣù, ẹ̀yin èèyàn ṣe máa ń parọ́ méṣù báyìí.
Káṣà máa fọ̀rọ̀ gùn. Babaláwo bá ní kí n lọ wá ọmọ kékeré kan wá pé àwọn á fi bá mi ṣògùn owó. Ah, mo wó mọ fún wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n dẹ̀ lò bọ́ṣe láwọn fẹ́ lò ó.
Àmọ́ oògùn ò jẹ́ fún mi, kàkà kí n lówó lọ́wọ́ sí, mò ń tálíkà, mò ń tálíkà, mò ń tálíkà sí ni.
Ó ṣe máa jẹ́, ó ṣe máa jẹ́, o ti kánjú jù, o ti kánjú ju Olúwa lọ.
Ẹ wo, mo mọ̀ pé mo kánjú, mo kánjú ju Olúwa lọ. Ibi tí mo ti wá rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ káàkiri, mo ṣe ṣe alábàápàdé ìyá ọmọ mi nìyẹn.
Ẹ ti ríra?
Ah, ẹ wo, mo rí iṣẹ́ Olúwa, mo rí iṣẹ́ Olúwa lára wọn. Àwọn tó jẹ́ wípé kí wọ́n tó jẹun ẹ̀ẹ̀kan lọ́jọ́ kan tẹ́lẹ̀, wọ́n á ṣe báyìí. Ah, tẹ́ bá rí inú ọlá ńlá tí mo ti bá wọn.
Àánú Olúwa náà rí gbà, ọ̀rọ̀ tiẹ̀ náà ó dayọ̀. Ẹ báwo wá ní tọmọ tọmọ tí mo ní kò rí, tó bá rí ọmọ ìgbé sákàtà ẹ, ó ti tán.
Àfáà ń jóná, ẹ̀ ń béèrè irùngbọ̀n. Pásítọ̀, ṣe rí bí òun àti ìyá ẹ̀ ṣe fojú kàn mí báyìí, ẹ rò pé ṣù lọ́rí ni. Wọ́n fẹ́ yà mí jẹ pẹ́rẹpẹ̀rẹ ni, bó ṣe ń sọ bàtà fún mi lọ́ní kó gbé mi jáde. Mo jẹ́ ń sọ̀rọ̀ rárá. Alàgbà, ẹ ṣàánú mi.
Ara ló ta wọ́n.
Ẹ ṣàánú mi.
Dìde, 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 jù wọ́n dìde. Ara ló ta wọ́n. Ẹ kí ni nǹkan tó wá fẹ́ ká ṣe báyìí?
Mo fẹ́ kẹ́ bá mi débẹ̀, kẹ́ bá mi bẹ̀ wọ́n, kán tiẹ̀ gbé ọmọ mi fún mi, kí gbé sákàtà mi, kí tèmi náà bá lè dání.
Ẹ nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé mò ń lọ fún program kan lénìí, lọ́la the same thing. Ìrọ̀lẹ́ ọ̀la ńkọ́, ṣé kò pẹ́ jù?
Ó dáa, màá ti débi látàárọ̀, màá máa dúró dè yín.
Wà á jẹ́ kó di bí ìrọ̀lẹ́.
Màá máa dúró dè yín.
Kò sí wàhálà.
Gbogbo àpáyé òde wò yẹn. Kí ló dé?
Ọkùnrin ìjọ títẹ ilé jọ kìíní ni.
Ó yá wèrè ni.
Ẹ má bínú.
Jùwọ́n, ṣé ò ya wèrè? Mi ò ní kó má wá sílé mi mọ́ ni.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Lóòótọ́ ni pé Jùwọ́n ti ṣẹ̀yìn, ó ṣe ẹlẹ́dàá yín pẹ̀lú. Ṣùgbọ́n kété tí mò ń dá ẹsẹ̀ wọnú ilé yìí, lẹ̀mí Ọlọ́run sọ fún mi wípé Ọlọ́run jọ lò yín fúnra yín ni. Torí béyìí ò ṣe, ìtí ò bá le jù báyìí lọ ni ò bá ṣẹlẹ̀.
Ẹ wò pásítọ̀, ń tẹ́ ẹ sọ ní ìsìn wípé ẹbí yóò ṣe ìmí àṣe, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ láyé wa, kò yé wa rárá.
Lóòótọ́ ìwà burúkú ni Jùwọ́n hù sí yín, ṣùgbọ́n Olúwa lò ó láti fi dá ẹ̀mí yín sí torí ọjọ́ ìní ni.
Lọ́nà wo?
Tó bá jẹ́ wípé Jùwọ́n ò ṣe àṣemáṣe tí ó ṣe pẹ̀lú yín tí ọ̀rọ̀ oyún fi dé, gbogbo ipá ni ẹ ò bá sà láti fi lè wọ ilé ẹ̀kọ́ gíga. Ọdún náà ni ẹ bá jáde láyé.
Pásítọ̀, ó ti tó yín bí tẹ́ dé dúró yẹn. Ọlọ́pàá èwo ni tèpè? Ọmọ tèmi kì yóò kú ikú kúkú kan bí kò ṣe yíyè.
Àmín.
Mi ò ṣépè. Àdúrà yín gbà lórí ẹ wípé kó dirun kó dìgbà. Ṣùgbọ́n ọ̀rọ̀ Olúwa kì yóò lọ láìṣẹ. Fún àpẹẹrẹ, ẹ jẹ́ ká wo ẹni tí ó fẹ́ ra mọ́tò tó bẹ̀rẹ̀ sí ní tu owó jọ, tu owó jọ, tọ́lọ́run kọ̀ tí Ọlọ́run ò fún, tóun bínú. Ṣùgbọ́n Ọlọ́run ní ipa kan tó fi tọ́jú ẹ̀mí ẹ̀, tó fi dá ẹ̀mí ẹ̀ sí ni, torí pé tí ó bá ra mọ́tò yẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé ọkọ̀ yìí ni ó gba ẹ̀mí ẹ̀. Ẹ jẹ́ ká wò ó, ǹjẹ́ àdúrà ẹ̀ wá gbà àbí kò gbà fún àpẹẹrẹ?
Òótọ́ ni ọ̀rọ̀ ọlọ́gbọ́n lẹ sọ alàgbà, àdúrà ẹ̀ gbà.
Ẹ ṣe ṣe wá rí báyìí, torí ẹ̀ làwa Yorùbá ṣe máa ń pa òwe pé béyìí ò ṣe, èyí tó burú jù báyìí lọ ni ìbá ṣe. Nítorí ìdí èyí, màá fẹ́ kí ẹ wọlá Olúwa, kí ẹ foríjìn, kí ẹ pe ọmọ ẹ̀ jáde, kí ẹ jẹ́ kó mọ̀ gẹ́gẹ́ bí bàbá, kóun náà sì mọ ọmọ ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ, kí ìgbésí ayé tiẹ̀ náà lè nítumọ̀, kí ilé ayé ẹ̀ kó lè dáa. Mo bẹ̀ yín lórúkọ Kristi, ẹ jọ̀ọ́.
Ẹ dúró o, ìyá òrèké, ṣé bàbá Mọ́rẹ́ni kejì ni?
Ó ní.
Òun ni. Mo ti rí ojú ìrí o. Bọ̀dá, ẹ rántí níwájú ìtàlẹ́ mi tí mo gbé ọmọ wá fọmọbìnrin kan bẹ̀ tẹ jókòó. Tinúkẹ́, wò ó torí Ọlọ́run, jọba mi gba ọmọ ìsọdọ̀. Mo fẹ́ sáré dé gáréjì, fẹ́ lọ ra nǹkan. Mi ní pẹ́jọ, sweet ẹ̀ wà lọ́wọ́ ẹ̀, gba bisikíìtì fún mi. Kejì, mò ń bọ̀ o.
Kejì, this is your biscuit.
Ọ̀nkú, 1,000. Mi ò ní change náà. Ẹ ra ₦100, ẹ gbé 1,000 lé mi ọgbọ́n lẹ́tí fẹ́ kí n máa wá change kele.
Ẹ mú wa. Tó bá dọ̀la màá fún yín lówó.
Ẹ fọ́ níṣà, tó bá dọ̀lẹ́ máa fún mi lówó. Ẹ mú wá jọ.
Nígbà tá a dẹ̀ fún ẹ lówó tó ń sọ pé yàrá ọjà ẹgbẹ́ jẹjẹ yìí. Ẹ jàjàre.
Mo lẹ gbọ́ tó ti ń ṣerú ẹ̀. Gẹ́gẹ́ ẹ máa bá mi wọ̀ ẹ́ kí sáré fẹ́ jù.
Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, sorry sorry. Ẹ má pẹ́ torí mi ò mọ bá ṣe ń tọ́jú ọmọ o. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ẹ tiẹ̀ dúró. Ah! Wẹ́rẹ́ báyìí níṣẹ́ Olúwa. Okay o. Sorry.
Ọmọ ẹ̀rọ ìmọ̀ ọlọ́rin kejì wà olóògbé o. Ọmọ mi dà. Yúwọ́.
Ní sùúrù, ní sùúrù fún ẹ. Ṣé ọmọ mi ni ọmọ tẹ́ ń sọ yìí?
Ọmọ ẹni.
Ọmọ wo lẹ Ọmọ wo lẹ sọ?
Mo dáràn. Pásítọ̀, ẹ wo, tó bá níta láyé ẹ̀ta jù láyé yìí, èmi ló yẹ kí n jáde mo kí ní èmi rèé o. Pásítọ̀, mo gbé èmi bàjẹ́, ẹ rántí. Mo sọ fún yín pé babaláwo ní kí n gbọ́ mọ́ wá kí n wá fi ṣòwò ọmọ tí mo gbé lọ rèé.
Jesus.
Yes. Ọmọ ṣòwò. Mo dáràn.
Ẹ má wọrí, màá rọ́mọ mi, màá rọ́mọ mi. Ó ní òun fẹ́ ẹni kó gbà dandan. Ṣé dandan ni? Ṣé dandan ni? Kò ń ṣe dandan, kò ń ṣe dandan. Èmi á rọ́mọ mi, màá yí bẹ́fẹ́ bẹ́fọ̀, màá rọ́mọ mi, màá rọ́mọ mi. Ó lóun ò fẹ́ ẹni kó gbà, ṣé dandan ni? Màá rọ́mọ mi, màá rọ́mọ mi, màá rọ́mọ mi.
Yé!
Ọlọ́run á gbàkóso, Ọlọ́run á gbàkóso nínú ẹbí mi.
Yé! Mo dáràn.
Ọmọ mi ṣòwò. Ọmọ mi.
Kì í ṣe ọmọ tiẹ̀ ló fi ṣòwò, ọmọ tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmọ alálùbáríkà tiẹ̀ lọ́lọ́ ṣẹ̀ṣẹ̀ máa ṣe fún ẹ yìí. Ọmọ alálùbáríkà tiẹ̀ lọ́lọ́ máa ṣe fún ẹ yìí o.
Yóò rẹ̀ kẹ́ wọ́n ló tún ṣe yìí.
Irú olórí burúkú àtúnṣe bèrè tí ò ṣe bá ṣe fún ẹ.
Òrìṣà bí ìyá ò sí. Ìyá lálábàárò ọmọ. Òrìṣà bí ìyá ò sí láyé yóò. Ìyá lálábàárò ọmọ. Kọ́mọ kó ṣoríire. Kó ṣoríire, yeah. Ní tàbí àmọ́ gidi. Kọ́mọ kó dàgbà kó bẹ́gbẹ́ pé kó bẹ́gbẹ́ mu. Ìyẹn ṣáà ní tàbí àmọ́ gidi. Bábí àmọ́ ò ló ń jẹjẹ ló ń jẹjẹ rárá. Kọ́mọ ṣáà ti jẹun ní ló fẹ́ ló fẹ́. Ìsáré sókè sáré sódò rẹ lórí ọmọ kò gbọ́dọ̀ já sásán. Òrìṣà bí ìyá ò sí. Ìyá lálábàárò ọmọ. Òrìṣà bí ìyá o kò má sí, kò sí, kò sí, kò sí o láyé. Ìyá lálábàárò ọmọ. Ipa tí ìyá ń kó pọ̀ láyé ọmọ ó pọ̀, kò ṣe fọwọ́rọ́ Lórí ọmọ bàbá fún ẹ lẹ́mìí gígùn, iṣu ọmọ jìnnà fún ẹ pẹ́pẹ́pẹ́pẹ́, wàá jẹ́ pẹ́pẹ́pẹ́. Ẹlẹ́lẹ́ni onígbà ṣe rẹ ṣe ìyá mi ò mo kí ẹ kẹ́ wàá rọ́mọ ọmọ inú rẹ̀ á dùn kalẹ̀ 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 ooo kó ló àgbàdà rẹ̀ yé kó fún ọ lẹ́mìí gígùn. Kólúwa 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 kó yẹ kó gbàdúrà rẹ̀ kó fún ọ lẹ́mìí gígùn yéyé kó gbàdúrà rẹ̀ kó fún ọ kọ́mọ kó dàgbà kó bẹ́gbẹ́ pé kó bẹ́gbẹ́ mu ìyẹn ṣáà ní tàbí amọ́ gidi. Bábí amọ́ ò róúnjẹ jẹ ló róúnjẹ jẹ rárá kọ́mọ ṣáà ti jẹun ní ló fẹ́ ló fẹ́. Ìsáré sókè sáré sódò rẹ lórí ọmọ kò gbọ́dọ̀ já sásán. Òrìṣà bí ìyá ò sí.